Kọ́ tọ́jú ilé dáadáa o, ilé dọ̀wọ́ ẹ̀.
Chief, Báyọ̀ lẹ máa Báyọ̀ lẹ máa lágbára Ọlọ́run ní tẹ́ ẹ̀ ń torí ẹ̀ lọ tí yín ló máa jẹ́ o. Lágbára ẹlẹ́dàá mi báyìí, bẹ́ẹ̀ ṣe ń fẹ́ bẹ́ẹ̀ náà ló máa rí.
Ọ̀sìn.
Àmọ́ o, Chief, ṣé ẹ rí n tá a bá bá lọ sógun, òun là ń kọjú mọ́ o.
Irú òwe wo ló fi ń bá mi sọ̀rọ̀ yìí? Ṣé mo jọ́ ọmọdé ni?
Ẹ mo mọ̀ pé kì í ṣọmọdé, ṣùgbọ́n lọ́wọ́ mi ọmọdé náà lẹ jẹ́. N tí mò ń sọ yé mi o. Àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣoṣoṣoṣoṣo yẹn, ẹ ṣọ́ra yín pẹ̀lú wọn o.
Ayọ̀ olóye, èmi mú ọ ọ gbà mí gbọ́, èmi aláyàmọ̀lálè.
Ìyẹn ni mi ò fẹ́ gbọ́ rárá o.
Ìwọ nìkan ló ní.
Béèyàn bá ń tàn mí, mi ò ní tanra mi láíláí. Ẹ̀yin wo la láya má lálẹ́, èmi nìkan ni. Ń gbọ́dọ̀ fẹ́ fìdí ìlẹ̀kẹ̀ sí.
Ìdí ìlẹ̀kẹ̀ wo ọmọbìnrin mọ́mọ́ kú bẹ́ẹ̀ mi, ilé ìmọ̀ kó bẹ́lẹ́ mu, ìyàwó eníyàwó ni o.
Ẹ wá jẹ́ kóun náà mọ̀ pé ọkọ ọlọ́kọ lẹ́yìn náà, ẹ ṣọ́ra pẹ̀lú ẹ̀.
Mi ì rí ní kankan pẹ̀lú rẹ̀.
Kò sí kí ni.
Ṣáàbà gbé báàgì mi ní pẹ́ dé.
Ó dà, kò burú, Ọlọ́run aṣọ yín lọ.
Bí kí n má tìráfù ni.
Ijọ́ mélòó lẹ́lẹ́ fẹ́ lò báyìí?
Jọ́ 5 ni péré.
Mo fẹ́ kẹ́ ẹ tún sọ náà ni, tó lè lọ dijọ́ 7 ní ìsìn. Ó lè lọ dijọ́ 7.
Èní mo gbé ọ̀nà.
Ó dà, kò burú.
Èé ra búrẹ́dì bọ̀. Àmì o, ẹ àyà mi.
Wọ́n sílẹ̀kùn.
Dádì, ẹ bá ra búrẹ́dì bọ̀ dáadáa lẹ́dẹ̀ẹ́ o.
Obìnrin sì ní sọ mi lọ́wọ́, ní sọ mi lẹ́sẹ̀.
Hello, Ọ̀dọ̀fin.
Àló, ìdílé kan mi.
Èmi ti wà lóòótọ́, ẹ̀yin ni mò ń retí náà.
Dábọ̀, má bínú, má bínú. Ọ ti ń bẹ lóòtẹ́ẹ̀lì. Mo ti rà lọ́nà ìyá ẹ̀ ní. Ṣe ní sọ mi lọ́wọ́ yìí ń sọ mi lẹ́sẹ̀. Má bínú. Mo dé tán. Inú mọ́tò lọ, àmọ́ kà páàkì mọ́lẹ̀ kí n sáré pé ọ náà ni. Sọ ọ rántí péjọ 5 ni o.
Mo ti dágbére, mo ti sọ fún pé mò ń lọ sọ́dọ̀ àǹtí mi, ọ̀sẹ̀ kan mo dẹ̀ sọ fún pé máa lò.
Gbogbo eré la ṣe, àní mílíkì ń bẹ lára mi.
Ẹ̀yin báwo? Èmi gan ti gbómi wá lẹ́yìn kẹ́yìn náà ṣe kí ni kẹ́ẹ̀dẹ́jà kẹ́ máa wẹ̀ níṣó.
Fọkànbalẹ̀, fọkànbalẹ̀, èmi náà múra.
Ẹ̀yin ló máa rẹ̀ bí mo ṣe wà yèmí gan gbẹjọ́ wá ni.
Lákọlù àbí ìbọn?
Tẹ bá ń gbọ́ ṣokójó wá, mo kójó wá.
Ọ̀ṣẹ́ ìnítọ́, mo mú bíbí rẹ̀ bẹ̀ ọ́, gbogbo iṣẹ́ la ṣe o.
Ẹ máa bọ̀, ẹ̀yin lẹ́mu ara mi gan ti wà lọ́nà. Ok, ẹ má pẹ́.
Ọ̀sẹ̀ o.
Ẹ ṣe o jàre. Mo ń pé ẹ sọ pé kílẹ̀ ní ó ṣe gangan.
Ẹ máa farabalẹ̀ kẹ́ gbọ́ ọ̀rọ̀ mi dáadáa.
Torí kò yé mi. Mo ń gbọ́ o.
Ẹ bá mi kìlọ̀ fún ìyàwó yín dáadáa.
Ìyẹn ìdí ilẹ̀kẹ̀.
Bẹ́ẹ̀ ni, ibi tẹ́ ẹ ti ń bá sọ̀rọ̀ tó ń gbọ́ yẹn, ẹ bá mi bá sọ.
Orí bẹ́ẹ̀dì ni.
Ẹ ní kó fi ọkọ mi lọ́rùn sílẹ̀ fún mi. Kó tú èékánná lẹ́yìn ọkọ mi o. Bí bẹ́ẹ̀ kọ́, kó má jẹ́ pé èmi àti ẹ̀ àjọ máa jọ́ lọ́rùn nípe. Kí ló dé náà, ṣẹ́yìn ò tẹ́ ìyàwó yín lọ́rùn ni?
Ẹ dúró náà, ẹ mọ tó jẹ́ kí n máa fetí balẹ̀ sí ọ̀rọ̀ yín ni wípé ẹ ní àtijẹ́fà rẹ ọkọ yín ti lọ, ó wá dé lánàá.
Bẹ́ẹ̀ni.
Àná náà lòun dé, mò ń bọ̀. Ìdí ìlẹ̀kẹ̀.
Ó tiẹ̀ wà nílé.
Àrí ó wà nílé. Ìdí ìlẹ̀kẹ̀. Má bọ̀, má bọ̀, má bọ̀. Bọ́ síbí o. Pékélé pékélé, arúgbó tẹ̀gbèsè ta ni ó san? Ṣé o mọ̀ wọ́n? Mo ní ṣé o mọ̀ wọ́n?
Mi ò mọ̀ wọ́n.
Ẹ́ wọn ò dẹ̀ ní mọ̀ ẹ́. Wọn ò ní mọ̀ ẹ́, kódà Ọlọ́run ọba gan ò ní mọ̀ ẹ́ fún tó sọ yẹn. O ò mọ̀ ta ni.
Ìdí ìlẹ̀kẹ̀, ó mọ arábìnrin yìí. Ṣé ẹ rí ìjọ òun rò pé ó ti lọ sí ọ̀dọ̀ bàbá rẹ̀? Ẹ mọ̀ tó ṣẹlẹ̀. Àtijẹ́fà ń rò pé òun tí òun fẹ́ lọ sọ́dọ̀ bàbá òun wípé ara bàbá òun kò yá. Ẹsẹ̀kẹsẹ̀ rẹ mo pé bàbá rẹ o. Bàbá yìí nǹkan kan kò ṣòun yìí pírírí lologo ń jí. Akìbókùnrin ẹyẹ lórí ìtẹ́. Ó wá dé lánàá. Ó ń sọ fẹ́mi pé àbúrò bàbá òun ní kẹ kìíní kọ̀ọ̀kan eléyìí.
Ẹ jọ̀ọ́ jọ̀ọ́ jọ̀ọ́, ẹ má lẹ má disgrace mi lójú àlejò. Ṣé bàbá mi ni mo sọ fún yín pé ó sick ni àbí àbúrò bàbá mi? Àbúrò bàbá mi ni mo sọ fún yín pé ó sick.
Ṣé ẹ rí ọjọ́ 5 yẹ pé ó lò àná alẹ́ àná ro náà ṣe é di.
Ó jọra àwọn àbí ò jọra?
Wọ́n ní ó ṣe gàtó kò ṣe gàtó, ó fẹsẹ̀ méjèèjì tíró. Àbí ṣé ẹ dẹ̀ mọ̀, kò sí nǹkan tí kì í fi ń tẹ́ lọ́rùn bó ṣe wà yìí. Mò ń tẹ́ lọ́rùn lọ́sàn, mò ń tẹ́ lọ́rùn láàárọ̀, mò ń tẹ́ lọ́rùn lálẹ́. Kódà ìtẹ́lọ́rùn tòru rẹ̀ ga jù. Ìwọ òwá tó àbájọ ó ti gbẹ tán lórí òkè ọ́fíìsì àlẹ́ ilẹ̀ fún mi kí n má bàa fura. Àṣọ tó ń là ká ọkọ, òun là ká ọkọ ẹni ìmọ́lé, àbí òun là ká mọ́lé wàá gbà.
Ẹ wo, ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù.
Yes ma.
Ṣé rí gbogbo ohun tẹ́ fẹ́ ṣe yẹn? Ẹ jẹ́ kó wà láàrin ẹ̀yin àti ẹ̀yin, ò kàn mí. Ìjìnlẹ̀kẹ̀, mo ti ń rán ọkọ ẹ sílẹ̀ fún ẹ, mi ò mọ̀ pé o wà nílé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kó wá la etí ẹ sílẹ̀ kó gbọ́ mi dáadáa nísìn. Fi ọkọ mi lọ́rùn lẹ̀ fún mi o. Fi olóyè lọ́rùn lẹ̀ fún mi o. Fi olóyè lọ́rùn lẹ̀ fún mi o. N tó ń wá ní di akọṣu wà ó di nídìí ewúra o. Òótọ́ ọ̀rọ̀ ni mo sọ fún ẹ yẹn o. Mi ò ní padà wá bí wá fún ẹ wá fún ẹ ní wọ́n ní mọ́. Wà á ríran wo. Òótọ́ ni mo sọ fún ẹ.
Ṣé ẹ gbọ́? Ẹ má bínú. Ẹ ní dọ́dọ̀ rẹ̀ mọ́. Ó ní dọ́dọ̀ rẹ̀ mọ́. Ìdí ìlẹ̀kẹ̀. Ìdí ìlẹ̀kẹ̀. Ṣé lóòótọ́ rẹ̀ ó ń lọ sí ọ̀dọ̀ ọkọ arábìnrin àbírọ́? Torí pé kí ni? Látijọ́ tí mo ti ń bá ẹ sọ̀rọ̀ wípé ọmọ kan ṣọ́ra bí o, kó o jẹ́ kí awé mọ́ o, kí wọ́n jẹ́ káwé mọ́ o, ìwà pé irọ́. Kìnní kan ṣe é, ó rẹ̀ díẹ̀, ó ṣe gbá díẹ̀. Àṣẹ tó ń ṣe rè, àṣírí ẹ tú. Lóòótọ́ ìwọ rè nípa ńlá rẹ ló ya fi ń kọyọ̀, àmọ́ tó rí lẹ́nìí máa mú dédé rẹ̀ mọ́ dédé rẹ̀ ni. Ṣáǹpà ni àtẹ̀gògòrò àti dédé rẹ̀ wá gbà lẹ́nìí, ó ní sùn àfi kí ìbá ṣe inú ilé ìró máa sùn. Ìwọ òdì ìlẹ̀kẹ̀ dábì lóhùn, ó ń lọ gbà ń rẹ̀ níta, ìwọ là ń gbà ń rẹ̀ níta, ẹ wò mí, ẹ dédé yẹn wò mí o, òwò là ń gbà ń rẹ̀ níta, wá dé gbà ṣùgbọ́n wá gbà èmi rè yí báyẹn wá gbà ìpè àdìsá má fi para rẹ̀ ní ilẹ̀ ìjẹyàn lẹ́kọ̀ọ́ para rò wò mẹ́rin ògúdù ọmọ adábà lóhùn ká lọ wá wọlé wá wá ríran wò mò ń ṣe ṣe bẹ́ẹ̀.
Ẹ wá gbà mí torí Ọlọ́run tí ó bá yẹ pé bàbá mi fi mí fún ẹ, ìwọ ẹ kò yẹ pàrà ẹ kò yẹ pa ọ ẹ wọlé wọlé lóṣì.
Mo ń bọ̀ o. Sílẹ̀ kò fúnra ẹni ńlẹ̀. Ìdí ìlẹ̀kẹ̀. Ìdí yóò pawó. Sílẹ̀. Ọ̀pẹ́ èmi dé.
Ẹ wo, ẹ fi yẹn sílẹ̀. Promise tẹ promise mi ni mo wá fún, owó tẹ promise mi fún mi kẹ́ jẹ́ kí n máa lọ.
Ọ̀ ṣe ní sùúrù. Èmi náà mọ̀ pé gbogbo ọ̀rọ̀ ẹlẹ́rìí owó ni mo wá mú bíbí rẹ bẹ̀ ọ́. Yà wọlé ọgbà nulẹ̀.
Yàrá wo lẹ̀ ń wọ̀? Ẹ wo mi ìfẹ́ yẹn, ẹ má mú yẹn wá rárá. Ṣé irú disgrace tí àwọn yín wá fún mi nílé mi yẹn tó wá ń pariwo lé mi lórí? Ṣé yẹn lè wá sọ pé kí n wọlé wọlé fún kíni? Ẹ wo, ẹ fi mí sílẹ̀, bá mi mówó owó nìkan fún mi kẹ́ jẹ́ kí n máa lọ.
Wo ìdí ìlẹ̀kẹ̀, má yà bínú o. Sọ rí wóróworó yìí rá ṣe lọ́dọ̀ ẹ̀? Mọ́ ma bá ja. Yìí mo fẹ́ lé ńlé.
Ṣé lóòótọ́?
Ìfẹ́ ń pa mí bí ọtí ni. Ìwọ ló ní mi ẹlẹ́ni méjì.
Ẹ tiẹ̀ dúró náà, kí ló tiẹ̀ níná? Ṣé kí ló tiẹ̀ ń bí nínú? Tó mọ̀ pé tí bá jù tí bá jù tí bá jù tí bá jù tí bá tún jù tí bá jù gbogbo nǹkan tó wù ní. Kí ni kí ni kí ni kí ni? Ó wá bẹ̀rẹ̀ sí wá ń pariwo, kí ló ń pariwo, kí ló wá ń pariwo?
Má bínú, má jí mi lọ́mọ ẹlẹ́ níta.
Ẹ wọ ṣàfùn mi lówó,
Ẹ èmi náà mọ̀.
Ọkàn balẹ̀, èmi náà ti ń retí ẹ̀. Mo ti bọ̀ lọ́nà báyìí lára mi ṣiṣẹ́ kí. Àgàgà èmi nù. Irú ṣíṣe wóróworó nù. Èyí tí ìsìn kankan ní mo ṣe. Já wọlé.
Wọlé sí wo? Ẹ wo, ẹ fi mí sílẹ̀, mi ìwọlé o. Ìyàwó yín wà nílé, ẹni kí n wọlé. Àṣé kó tún máa pariwo lé mi lórí ni? Ẹ mọ́ rí disgrace fún wa fún mi nílé ọ̀dọ̀ mi ni tó wá pariwo lé mi lórí.
Ìdí ilẹ̀kẹ̀ fọkẹ́ balẹ̀. Ó ti jáde, mi gan ló rán níṣẹ́. Ó dọwọ́ alẹ́ kí tó dé gbèrè. Mo kàn mo lé mo mú fóònù gan ètò pé má ti rà lé o.
Ṣe ṣú ọ̀ṣà.
Mo sún à mo ìyójú sún ọ̀lọ́gán bẹ lọ́wọ́ mi. Ọmọ ìjà ó ti bà mí lẹ̀ lè so wójú.
Ìdí ìlẹ̀kẹ̀! Ìdí ìlẹ̀kẹ̀! Àrí bí sára mi ìtura. Ìdí ìlẹ̀kẹ̀! Àrí Àjọkẹ́. Kí pa ń ṣe ẹ́?
Ebi pa mí.
Ebi ń pa ẹ́ lè wá jókòó síbí. Ìdí ìlẹ̀kẹ̀ ńkọ́?
Ó ti jáde látàárọ̀.
Ìdí ìlẹ̀kẹ̀ ti jáde látàárọ̀. Ó dà kò burú, mo ti gbọ́. Ńgbà. Ńgbà. Kọ̀rọ̀ǹgbá tí wà nílé tí o gbọ́ kó gbọ́ bẹ́ẹ̀ ikú kaná kó lọ fi lé ìra kó lọ bẹ̀ tí o gbọ́ kó o la jẹun kó o bá wá jẹun tán jọ ṣe kinní kan fún mi kó o bá ń gbé omi sí balùwẹ̀, mo fẹ́ wẹ̀ kí n pààrọ̀ aṣọ yìí tí o ti gbọ́. Tètè lọ, tètè lọ ń tiẹ̀ pẹ̀lú kò yẹn òkú pé kó má ké ìwádìí àá. Ìdí ìlẹ̀kẹ̀ tó ti lọ. Ó dáa báyìí. Wọ́n fírífírí lójú rí mú bọ̀bọ̀ làgùtàn wò. Ẹsẹ̀ rí síwájú agbọ́n ni ẹsẹ̀ méjèèjì lè ń jìjà lọ́nà góróyà góróyà rè fáfọ́lù lójú aṣọ. Ìdí ìlẹ̀kẹ̀! Ìdí ìlẹ̀kẹ̀! Ìdí ìlẹ̀kẹ̀! Mo fẹ́ náà kà mí lóhùn ni.
Kí ló ń tó pariwo gan? Ṣé kò sí?
Ṣé bí wàá tiẹ̀ dá mi lóhùn? Má bínú, mo fẹ́ ooru mú mi, mo wá fẹ́ wẹ̀ làbá ń bomi sí balùwẹ̀.
Òṣè wá ń pè mí bí ìgbà tí mo dákú.
Má bínú torí Ọlọ́run. Ẹ̀ẹ́dẹ̀ rẹ̀. Ìdí ìlẹ̀kẹ̀. Èmi. Ó tiẹ̀ da. Bóyá mi re ọjọ́ ayọ̀ tèmi, bóyá mi re gbàdógbàdó máa gbowó àgbàdo lọ́wọ́ mi pẹ̀lú rẹ̀. Ẹ̀ẹ́n, ó tún ti lọ.
Ǹlẹ́. Orí mi o. Ògùn gbà mí òde iṣẹ́ nu.
Ẹ wò, èmi fẹ́ máa lọ.
Lélẹ̀ mi ni. Ọ̀ ń lọ bónú.
Ẹ̀dẹ̀ nílé bò.
Irú wóróworó eré wo nu? Ọ̀ ń lọ bóni.
Ẹ mọ bí sáwà náà, ilé yín la wà. Ẹ dẹ̀ mọ̀ pé bí yòó kì í ṣe hòtẹ́ẹ̀lì, tó bá jẹ́ hòtẹ́ẹ̀lì ni mo lè má kọjú lọlé. Dẹ̀ bàbá yìí wà nílé.
Ṣé ẹ̀kan là á ṣe ni?
Ẹníṣẹ́ ẹ̀kan lè máa ṣe mọ́. Ẹ̀gbọ́n kan tí mo sọ ni. Mo tí ò máa ṣe pé bí ìjẹ́ ilé yín, ẹ mọ̀ pé mi náà sà, olómi ló máa rẹ̀. Ṣùgbọ́n bí.
Ó ṣe ní sùúrù, mílíkì ń bẹ lára mi.
Èmi náà rẹ́dì láti gbà bọ̀ kàn ṣe bí.
Ọmọ abẹ́rù sá, èmi ń bọ̀ lẹ́rù yọ̀ ń ṣe bá ní ọ jáàkì mi jáàkì mi mókè. Ìbínú ara ti dín rè mí o.
Kí ló dé?
Nǹkan kan ń gbé mi nínú. Láyé mi ṣe dáadáa tó nu o.
Kí ló ṣẹlẹ̀?
Báwo wo mi bẹ́ẹ̀ wọn? Lákọ̀ọ́lù àbí ìbọn.
Ṣé ẹ fẹ́ ṣe sí lélẹ̀?
Ọmọ àríyó sọ ọmọ àríṣe.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Fún mi lómi, fún mi lómi. Ha! Òrùngbẹ́ ń gbẹ mí bí.
Kí ló dé báyìí? Ah! Yé! Ah! Ẹgbẹ́ mi ọdún wa, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ṣé ẹ wọ náà kò bá mi jọ. Ọ̀dọ̀fin! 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 Yé! Ẹ má kó. Yé!
Obìnrin ìdílẹ̀kẹ̀, kí ló tún wá ṣe lé mi? Mo ní kí ló wá ṣe nílé mi? Chief. Chief. Ọ̀dọ̀fin. Ọ̀dọ̀fin. Ìdílẹ̀kẹ̀.
Dédé àwọn olúwa rẹ̀ fẹ́ gbọ̀nsẹ̀ kó. Ìdí ìlẹ̀kẹ̀, ìdí ìlẹ̀kẹ̀, bí sọ́ọ̀ ti ń bọ̀.
Bàbá, ìyàwó yín dà?
Òun náà rè ń wọlé lẹ́sẹ̀.
Ẹ bá mi pè, ẹ bá mi pè.
Ìdí ìlẹ̀kẹ̀.
Ìwọ.
Kí ló dé? Ẹ dúró.
Ó lè sá lọ.
Ẹ dúró, ẹ dúró.
Ó lè sá lọ.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ìwọ.
Kí ló dé?
Èmi àti ẹjọ́ máa dẹ́gbọ̀n ọlọ́pàá.
Jọ̀ọ́ torí Ọlọ́run yá mi. Kí ló ṣẹlẹ̀ bí sẹ́ẹ̀ tí ń bọ̀ bí ló bolo tí ń lọ?
Ẹ wo, ìyàwó yín ti pààyàn.
Ó pààyàn.
Ẹ wá lọ wo òkú ọkọ mi nínú ilé. Ìdílẹ̀kẹ̀ ti pa mí lọ́kọ o.
Ń gbọ́ ṣọ́kà mọ́ lẹ́nu. Ó pa ọkọ yìí.
Ọkọ mi.
Ó dà ṣọ́kà mọ́ lẹ́nu. Fi mí lẹ̀. Ó dà ó yá.
Gbogbo àdúgbò ẹgbẹ́ mi o. Ìdílẹ̀kẹ̀ ti pa mí lọ́kọ.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Aka torí Ọlọ́run. Bí gbogbo ìtàn ìyá ẹ bó ṣe rí nìyẹn. Ṣé ó ti ń yé ẹ lẹ́sìn? Ṣé ó ń gbọ́? Àjọkẹ́. Ṣé o rí pípè tí mo pè ẹ́ kí kókó òjókòó kí mo ń sọ gbogbo dédé ìtàn yìí fún ẹ? Kì í ṣe pé mo dédé ń sọ fún ẹ o. Nítorí pé kí ni? Kírú ẹ̀ má tún ṣẹlẹ̀ sí wọn náà. Kírú ẹ̀ má ṣẹlẹ̀ mọ́. Wọ́n ní àbí ẹni abíire kì í rìn irú. Kí ló dé tí ìyá ẹ pọ̀ jù nígbà náà? Mi ò dẹ̀ fẹ́ kí ìwọ náà kó lọ ṣe pé ohun tó bá ń bẹ̀ nìyẹn, tàbí kọ́ máa sọ pé kọ́ máa fi sọ̀rọ̀ lé lọ́jọ́ iwájú. Mi ò fẹ́ rú ẹ̀ rárá. Ṣó ń gbàlàyé mi? Torí náà kó o ṣọ́ ara rẹ̀. Ṣó wá rí ọmọ ìdé yìí lẹ́sìn ìyẹn Yọ̀mí ìdé yìí kò torí ẹlòmíràn dé o, torí tiẹ̀ ni. Nítorí tiẹ̀ ló ṣe kọ́ ilé ìfún wa. Ọlá tiẹ̀ ló jẹ́ kí ó máa ṣe gbogbo dédé tó ń ṣe ló ṣe fún wa. Mi ò fẹ́ kó wá gbọ́ wípé wọ́n wá ní o lálébù kankan àbí ìwọ náà ó fẹ́ wọ́n wá pé o lá ń tẹ̀sẹ̀ àgẹ̀rẹ̀ tí ibi tí kò yẹ. Mi ò fẹ́ kí orúkọ ìdílé wa bàjẹ́. Tó ti yẹ ìyá ẹ tó ń wò yẹn, ẹ̀wọ̀n rò kú sí, ẹ̀wọ̀n inú ẹ̀wọ̀n rò kú sí. Tó ti yé ìwàkiwà dẹ ní mo wí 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 mo wí mo ṣọ́ṣọ́ṣọ́ irọ́ náà ni ó pé tèmi rè mo ń sọ. Ǹjẹ́ nígbà tó já lójú ṣe bí wọn náà rí? Mi fẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ sí ẹni torí ní wọ́n gbọ́ pé wọ́n ká ẹ̀ mọ́ ọ̀dọ̀ bàbá Káúsára kọ́ pé ọ̀dọ̀ gẹ́gẹ́ kan má jẹ́ kí irú ẹ̀ tiẹ̀ wáyé mọ́, má jẹ́ ń gbọ́ mọ́. Wọ́n kàn fi ń ṣèkìlọ̀ fún ẹ dáadáa ni torí bẹ́ẹ̀ bá bímọ kí kò bá kìlọ̀ fún kí kò bá ṣe irú ẹ̀ wọ́n á pé kí ló dé tẹ́yìn náà kò sọ fún tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìdẹ̀fẹ́ jẹ́ bàbá òṣì tó ti yé ẹ lẹ́sẹ̀yìn.
Ẹ dádì mi, ẹ jọ̀ọ́, kí ni ìtumọ̀ gbogbo nǹkan tẹ̀ ń sọ látàárọ̀ tẹ̀ ń da sítórì sílẹ̀ látàárọ̀?
Èmi.
Irú ẹ̀wọ̀n tẹ́ níyà mi kú sí ẹ̀yìn ló yẹ kẹ́ ṣẹ̀wọ̀n. Because tẹ́ ẹ̀ bá lé wọn ní mágùn, báwo ni ó ṣe máa di pé èèyàn kan kú lé wọn lórí débi tó ń dèrò ẹ̀wọ̀n? Ẹ̀yin ló yẹ kẹ́ ṣẹ̀wọ̀n yẹn náà. Àwítá yìí ń sìn, ẹ wọ́n kẹ́ mọ́ kinní kan, wọ́n kẹ́ mọ́ kinní kan, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo jẹ́ bí ọmọ kékeré ni. Ẹni tó dé láti ilé ìbò, mo sọ fún pé mi ò mọ̀ pé torí tèmi ló ṣe wá ni.
Ṣé ìwà tó wù yẹn ṣé ó dáa? Ní n kò lálẹ́, mi ò lálẹ́, mi ò lẹ́ni, n ò lẹ́nu mọ́ ẹ̀. Òun náà nìkan ni mo dẹ̀ fẹ́. Ó wá là ń pè káàkiri. Mo ní ìwọ náà dẹ̀ wá wo orílẹ̀-èdè tó ṣẹlẹ̀ sí.
Ẹ wo dádì mi, mi ò kì í ṣọmọdé.
Ẹ ò ṣọmọdé, kò ṣọ́ ara rẹ.
Mo mọ nǹkan tí mo ṣe. Gbogbo àwọn ìtàn burúkú yẹn, má máa sọ irú ìtàn burúkú fèmí mọ́.
Ṣáàṣọ ara rẹ.
Ṣé mi ò mọ̀ pé ó wá nítorí tèmi láti wá ṣègbéyàwó ni? Ẹ ṣọ́ ara yín o.
Ó ṣáàṣọ ara rẹ rè mo ń sọ fún ẹ.
Mo ti gbọ́ ti yín Mo ti gbọ́ ti yín.
Mo kìlọ̀ fún ẹ ní. Torí o ti fẹ́ máa lẹ́nu bèbè sí mi.
Mo ti gbọ́ tí yín, ẹ ṣáà kí ló bá yín.
Ọmọ kò dàgbà lò lọ́wájú bàbá rẹ o. La gbé oúnjẹ fún mi torí máa fọ́ ẹ létí lẹ́sẹ̀, la gbé oúnjẹ fún mi.
Ẹ máa na dúró mi.
Ó dà kò burú. Ọmọ kò dàgbà níwájú bàbá rẹ.
Pastor.
Brother Yomi.
Ọjọ́ mẹ́ta. Ẹ kú iṣẹ́ Olúwa.
Gbọ́lẹ́dẹ́.
Ẹ ní nǹkan bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn. Bá ti wá wò mí láti jẹ́ iná, àmọ́ ó láwọn nǹkan tí mò ń tó tí mò ń ṣètò dáadáa.
Báwa ni ọ̀hún?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ wò, àdúrà yín ó gbà gan lórí mi, ó gbà gan. In fact, ṣe rí gbogbo bí mo ṣe wà lọ́hùn, Ọlọ́run kàn bá mi ṣe gbogbo ẹ̀, ó kàn ń lọ lẹ́sẹsẹ. Easily ni mo kàn get àwọn kan tí mo wà lọ́sàn. In fact, gbogbo èrè oko mo kó wá lé mi. Mo ra àpò àfihàn.
Rọ́dà Yomi.
Actually, ẹ wò, pastor, mo mọ̀ pé ẹ busy kí n máa gbà sípò yín jù. Ẹ̀yin náà lè máa sọ pé láti ìjọ ẹ̀ tí ẹ wá kan ṣe kan pé kò sí àpọ́nlé fún ọkùnrin tí ò láya ń lé. Ó wá ní arábìnrin kan tí mo pàdé lẹ́nu ọjọ́ mẹ́ta tí wọ́n á rò pé kémi náà tiẹ̀ fi nǹkan ṣe kan torí ẹni tí mo rí pé ó dàbí pé àlejò gbé papọ̀ ni. Wọ́n á fi tó yín létí pé kí ni ìgbésẹ̀ tí a máa gbé lórí ká tètè ṣe kó kúrò nílẹ̀.
Àkọ́kọ́ náà, ǹjẹ́ ẹ ti gbàdúrà sí i?
Ẹ actually mo ti gbàdúrà lé lórí torí mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe máa ń kọ́ wa náà pé ní láti gbàdúrà sí gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe. Mo ti gbàdúrà. Mo dẹ̀ ní ìdánilójú nínú ọkàn mi pé ẹni tí Ọlọ́run yàn fún mi.
Bẹ́ẹ̀ ṣe gbàdúrà lọ́dọ̀ tí àwa náà kún fún àdúrà ní ọ̀dọ̀ tiwa. Gẹ́gẹ́ bá ṣe fún mi ni pé ẹ̀yà tí madam máa kẹ́kẹ́ yọjú sí mi láti lè tún lọ ṣàlàyé àwọn ìgbésẹ̀ tó tún kù fún yín. Torí pé kó tó di pé ọkùnrin àti obìnrin ó di ẹyọ kan, ó láwọn ètò ìdánilẹ́kọ̀ọ́ lórí ìgbéyàwó ṣíṣe tí a gbọ́dọ̀ jẹ́ kí ẹ mọ̀. Tẹ́ bá ti wá, wọ́n ṣàlàyé pé fún yín.
Ó yé mi, kò sí wàhálà. Èmi náà àwùjọ tí wà kọ̀ mílẹ̀ fún àwọn méjì á pè pé tẹ́ bá ti bízì jù káwá rí yín.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Ṣé o pásítọ̀?
Lórúkọ Jésù.
Àmín.
Lórúkọ Jésù.
Pẹ̀lẹ́, wà ní. Ọmọ ọ̀dọ̀ mi nìyẹn tí wọ́n máa tọ́jú wa. Pélé ni máa ń pè pélé.
Ṣé wọ́n okay?
Ló máa lọ́tẹ̀, máa lọ́tẹ̀. A máa ṣe ẹ̀ tó fi nù. Alright. So, what do you think?
This place is lovely. Ṣé wọ́n nìkan ló wá ń gbé bíbá yìí ni?
Wẹ́ẹ́ kí ló fẹ́ ṣe nìkan mo wá bí? Nìkan náà ni.
But ó fi pé eléyìí ti tóbi jù fún wọn nìkan. Gbogbo àwọn other flat, gbogbo àwọn ibi tó fi hàn mí yẹn kọ́.
Well, very soon mo ti bá agent kan sọ̀rọ̀. Mo máa get àwọn tenants síbẹ̀.
All right. That's nice.
Dining area ni ẹ.
So baby, oh, mi pa àwọn méjì la máa gbé bíbá yìí.
Àbí náà.
So, kí ló wá ń dá ìgbéyàwó wa dúró?
Kò sí ọ̀tún dá dúró. Ọmọ àwọn ará church ni wọ́n sọ pé a máa ṣe counseling. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀ lọ nìyẹn, kò sí wàhálà mọ́.
Ó kù bí kan tó ti fi hàn mí.
Ń bọ̀.
Master bedroom.
Jẹ́rìí ẹ̀. Okay, ọ̀nà bí ló wà. Just straight like that, I'm gonna straight there. By the way, I just right.
Who is there? Who is there? Who is there? Oh, Ẹ káàbọ̀.
Baby.
Ah, miss you.
You don't miss me, my baby. Wow.
Ẹ káàbọ̀. Ah, kí ló dé tẹ́ wá pẹ́? Ah, ah, látẹ̀kọ́ tẹ́ ti pè pé ẹ̀ ń bọ̀, ẹ̀ ń bọ̀.
Baby, kò easy o.
Ṣé kò sí?
Kò sí nǹkan kan jàre, actually ẹni tí mo lọ rí. Ní mi tètè rí. And mo kọ̀ wí pé kò sí bí sense ni pé bóyá mo tún padà wá láti ọ̀hún yẹn, mo tún wá ṣe ń padà lọ́sàn. Ó gẹ́tẹ̀, mo kú dúró lótẹ́ẹ̀l láti sọ pé bóyá kí n dúró days tí wọ́n bá máa fi dé kí n fi rí wọn bọ̀. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Everything ti bọ́ sí báyìí.
Olúwa ṣeun. Everything is okay. Okay. Water, let me give you water. Ẹ jẹ́ n gbé mi wá.
No, wá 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 wá, mi ò mú mi báyìí. Mi ò mú bí mo ṣe wá.
Ṣé kò sí?
Kò sí.
Oúnjẹ mo ti set dining. Immediately you come, mo ti set dining. Everything is there.
Mi ò Oh my God.
I prepared your favourite.
Oh my God. Mo ní mi ò tíì jẹun. Èmi mo mọ̀rọ̀ ebi tó ń pa mí.
Irú oúnjẹ wo tí wá ní?
Ìwọ náà wò ó, ó mà ti ń lọ bí ọjọ́ 3 sọ́jọ́ 4 tí mo ti travel. Tí mi ò ti fojú rí ẹ, tí mi ò ti fi ara nù ẹ. Mo wá dé tọ́ǹsìn, òun fi omi lọ̀ mí, òun fi oúnjẹ lọ̀ mí. Ah ah, ìyẹn kọ́ ni mo need. Ó ti yẹ kó yé o.
Kò yé mi o. Kò yé mi, mi mọ̀.
Sórí gbogbo bí mo ṣe wà ní àjò yẹn, ìṣe lára mi ṣe kìsìkìsì.
Abẹ̀rẹ̀ ṣèbí ilé la máa jọ sùn. Ilé la máa jọ sùn ṣe bó. Ah ah.
Wo gbogbo yẹn lẹ̀, mo ti mí kẹ́, mo ti mí ṣe rí. Mo ti kọ́kọ́ wò pé tó bá ti ń ṣílẹ̀kùn fún mi báyìí, mo máa gbé e láti bẹ̀rẹ̀.
Kí ló dé dé?
But kò sí problem, ó yá. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Lọ ṣílẹ̀kùn, lọ ṣílẹ̀kùn. Ṣílẹ̀kùn tó kó tán, AC yẹn wà títàn.
Ó wà títàn.
Ìjọ tán AC, ìjọ tán AC. Ẹ ó yá, ó yá. Ó dàbí pé kò slow jù bẹ́ẹ̀. Kò slow jù bẹ́ẹ̀.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba fún ètò ìgbéyàwó láàrin Sista Jọkẹ́ àti Bùrọ̀dá Yomi. Mo wá gbàládùra wípé Ọlọ́run á fún wọn ní èrè ìgbéyàwó.
Àmín.
Gbogbo á mọ̀ sí ọmọ. Obìnrin àbíró, ọkùnrin àbíyè.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Bẹ́ẹ̀ni.
Yes, sir.
A ní báyìí lákòókò pọ̀, a kàn ní ìbéèrè bíi mẹ́ta sí méjì. A kàn fẹ́ bá yín lẹ́nu nípa ọ̀rọ̀ ìgbéyàwó tí ṣe láyà.
Ẹ̀yin ẹ ṣé gan, Brother Daniel. Brother Yomi, gẹ́gẹ́ bí Brother Daniel ti sọ, a ní gbà yín lákòókò rárá. Ẹ̀yin ìbéèrè àkọ́kọ́ tí màá fẹ́ béèrè lọ́wọ́ yín, Mr. Yomi, òun ni pé a ti máa tó bí ọjọ́ mélòó lẹ́yìn àti Sista Àjọkẹ́ ti mọ́ra?
Ah, ó ti pẹ́ díẹ̀, wá ti tó bí ọdún 4 sí 5.
Gbogbo nǹkan bá bọ̀ yìí, ìdánilẹ́kọ̀ọ́ ráńpẹ́ ni o. Torí ìdí eléyìí tí mo fẹ́ bi ọ́ léèrè ni wípé kí ni ọmọ tí ọkọ rẹ tó fẹ́ràn jù láti máa jẹ?
Màmá, ẹ ṣé gan fún ìbéèrè tẹ́ béèrè lọ́wọ́ mi. Ọkọ mi fẹ́ràn jollof rice àti chicken tó bá dín.
Torí tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀ ni wípé ọbẹ̀ tí baálé ilé kò ń jẹ, ìyáálé ilé kò ń sè é. Tó wá jẹ́ bẹ́ẹ̀, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Bí tèmi kàn fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé ṣé lásìkò tí Sista Àjọkẹ́ máa wá sọ́dọ̀ yín, ṣé wọ́n máa ń sùn ni àbí wọ́n máa ń lọ, àbí ẹ̀yin lẹ máa ń lọ sọ́dọ̀ wọn ni?
Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan máa ń wá lọ sílé, òun náà dẹ̀ máa wá mi wá. Àmọ́ mi ò tí ì sùn sọ́dọ̀ ẹ̀ rí, àmọ́ ó máa ń sùn sọ́dọ̀ mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Sista Jọkẹ́, ìbéèrè kan tèmi fẹ́ kàn fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé ṣé ẹ mọ̀ pé láàrin ìgbéyàwó tọkọtaya kò sí kí gbọ́n mi sí omi ọ̀tọ̀ kó mọ́ wà, àmọ́ tó bá wá rí bẹ́ẹ̀, kí làtúnṣe tẹ́ rò pé ẹ lè ṣe?
Mo tún dúpẹ́ lọ́wọ́ yín fún ìbéèrè tẹ́yin náà béèrè lọ́wọ́ mi. Ṣé bóbìnrin ni mí? Tí ọkọ mi bá ń bínú, ẹ̀tọ́ mi ni láti bẹ̀ ẹ́, kí n kúnlẹ̀ kí n bẹ̀ ẹ́. Tó bá jẹ́ òun ló jẹ̀bi, tó bá jẹ́ èmi náà mo jẹ̀bi, ẹ̀tọ́ mi ni láti kúnlẹ̀ kí n bẹ̀ ọkọ mi.
Hallelujah.
Ẹ ń bọ́lá yòókù, ní ìgbà bàtà máa fi ń wá sí ọ̀dọ̀ yín yẹn, ìjẹ́ àjọṣepọ̀ sọkùnrin sóbìnrin máa ń wáyé?
Well, ọkùnrin náà sáà bí mi lè purọ́, wọ́n ti tó bí ẹ̀ẹ̀mejì bí mẹ́ta kan ṣá tó ṣe láàrin àti ẹ̀.
Sista Jọkẹ́, kí lọkọ yín mọ̀ wípé n táwọn lè ṣe tó lè bí yín nú?
Mo dúpẹ́ fún ìbéèrè tẹ́ béèrè lọ́wọ́ mi. Ṣé ẹ rí nǹkan tó máa ń bí mi nínú, ìrẹ́jẹ ni mi ò fẹ́. Tí ọkọ mi dẹ̀ mọ̀, kíyàn ọ̀rẹ́ mi jẹ, ah, mo máa faraya gan tí mo máa bínú gan ni.
Bẹ́ẹ̀ni. Sista Jọkẹ́, àwa ara wa la wà ń bíbá yẹn sí. Ó ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ fún yín. Torí gbogbo wa la mọ̀ pé àwọn obìnrin tá a bá jọ dé àárín ara wa, ó ní ta ṣe máa ń bára wa sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ó ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ, ó dá lórí ìbálòpọ̀. Ẹ jọ̀ọ́, lẹ́yìn ìgbéyàwó, ṣé kò ń ṣe pé tí àwọn dádì wa bá ní àwọn fẹ́ rí yín o, kẹjọ ní ìbálòpọ̀, ẹ máa wá ní, "Ah, ó ti rẹ̀ mí o, látàárọ̀ mo ti ń ṣe wàhálà ọmọ, mo ti ń ṣe tẹ́ṣẹ́ wò mí yìí"? Tí bí dádì wa bá ní ó yá o, àwọn fẹ́ jẹ́ kájọ ní ìbálòpọ̀, kò sí nǹkan tí mo bá ń ṣe lọ́wọ́ ńgbà yẹn, mo máa fílẹ̀ ni, torí mo mọ̀ pé àwọn náà ní mí, èmi ni mo ní wọ́n. Torí ẹ̀ mo ní kí n sọ fún yín pé báwo lẹ̀yin ṣe máa ṣe tó bá dìgbà yẹn.
Ẹ ṣé gan sísítà, inú mi dùn fún ìbéèrè tí ẹ béèrè lọ́wọ́ mi. Ṣé ẹ rí nípa ti ìbálòpọ̀ yẹn, ọkọ mi mọ irú ìyàwó tó fẹ́. Mi ò lè fóorun dun ọkọ mi. Tí n bá pe ọkọ mi, ọkọ mi á dáhùn. Tóun náà bá pè mí, ẹ̀tọ́ mi ni láti dá lóhùn. Ṣé wá rí lọ́rọ̀ ìbálòpọ̀ tẹ́ sọ yẹn, èmi tí mo ṣe wà ẹ̀, kò sáwó kan láwọ̀ ẹ̀wà, àwa obìnrin náà la wà bíbá ẹ̀. Ọkọ mi mọ̀ pé mo máa fi taratara ṣiṣẹ́ gan ni. Èmi tẹ́ ń wò yìí, tọkọ mi ò bá tí ì ṣe ẹ̀mẹ́fà, ara mi ò kí ń gbà o. So nípa tọ̀rọ̀ olórun dé yẹn, kò lè síjà láàrin mi àtọkọ.
Praise the Lord! Hallelujah!
Ẹ ṣé gan. Ìdí Èyí mo yẹ sọ fún ọkọ mi pé lẹ́yìn ìgbéyàwó wa, kó improve, kó lè tẹpá mọ́ṣẹ́ ẹ̀ tó yẹ kó ṣe dáadáa. So kò jẹ́ bó ṣe jẹ́, ìjà ò lè sí lórí ìbálòpọ̀ yìí.
Ǹjẹ́ mọ̀ pé kò bá ìlànà Kìrìsìtẹ́nì mu fún ọkùnrin àti obìnrin tí wọ́n ti fẹ́ra wọn sílé kí wọ́n jọ láṣepọ̀?
Ẹ ó yé mi, mo mọ̀ náà, àmọ́ a máa ń gbọ́n sí náà ni. Ó yé mi pé nítorí eléyìí ti ṣẹlẹ̀, pásítọ̀ ti fi tó mi létí pé tó bá ti ṣẹlẹ̀ rí, a tún máa ṣe àwọn ìdánilẹ́kọ̀ọ́ kan tó tún ju ìdá ti ṣe lọ. Mo ṣe tán.
Lẹ́yìn ìgbéyàwó, àyè wà fún yín rẹpẹtẹ.
Àti pé èmi gan fúnra mi, tó bá ní ká wò, mi ò kúndùn à ń bára ẹni lò pọ̀ lọ títí náà.
So wàá ti mọ̀ pé ẹ ti ṣe àṣìṣe ní ìgbà ìmọ̀, ṣùgbọ́n fẹ́ kà pé sí nǹkan pé ní ìgbà tí wàá ti ṣe ìgbéyàwó tán, ẹ má fi ẹ̀tọ́ ìyàwó yín dùn wọ́n, because ó ṣe kókó torí bí ó ṣe wà nínú Bíbélì nìyẹn.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ká tó wá máa lọ sí orí àdúrà nípa tí sísá wa sọ lẹ́ẹ̀kan. Bó ṣe wà nínú Quran náà ló wà nínú Bíbélì. Kò dáa kí ọmọbìnrin kó máa kọrun fún ọkọ ẹ̀ ní wákàtí ọ̀wọ̀ ẹ lọ. Ọjọ́ ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín. Ẹ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run dẹ̀ máa bá wa sọ. Ìgbéyàwó náà máa ṣiṣẹ́ lágbára Ọlọ́run. Ẹ jẹ́ kí a gbàdúrà.
Ah, Brother Yomi.
Pastor.
Sister Àjọkẹ́.
Ẹ rà sà.
A dúpẹ́ ní ọwọ́ náà. Torí pé ìdánilẹ́kọ̀ọ́ tí a máa ń ṣe fún ọkùnrin àti obìnrin tí wọ́n bá fẹ́ papọ̀, tí wọ́n á di ẹyọ kan, a dúpẹ́ pé a ti ṣe é, a sì ti yege. Ìmúra tí àmúlẹ̀ báyìí ni ká wá so ọkọ àti ìyàwó papọ̀ kí ẹ jẹ́ ẹyọ kan. Olúwa sì bá wa mú ọjọ́ rò.
Àmín.
Tí ó ṣẹlẹ̀ tí ó fi dàrú kò ní ṣẹlẹ̀ sẹ́ni kankan.
Àmín.
Ṣùgbọ́n mo fẹ́ pè yín sí àkíyèsí kan. Bẹ́ẹ̀ ni, torí ètò ìgbéyàwó ìṣe nǹkan tí ó gbọ́dọ̀ wọ̀ láti ìsàlẹ̀. Nítorí bá fi lè mú ọkọ àti obìnrin papọ̀ tí wọ́n di tọkọtaya títí láéláé ni o, títí di tí kú àfi yà wọ́n.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ àkíyèsí yìí ó ṣe kókó gan. Ṣé rántí pé nígbà tí a parí ìdánilẹ́kọ̀ọ́ fún yín, a ní kí obìnrin kó lọ sọ́dọ̀ àwọn obìnrin, kí ọkùnrin kó lọ sọ́dọ̀ àwọn ọkùnrin. Èsì tí wọ́n á mú wá fún wa ó rí bákan.
Pásítọ̀, kò yé wa nǹkan tẹ̀ ń sọ, àbí?
Pásítọ̀, kò yé wa. Èmi rò pé bàtà ti ṣe counseling tán, nǹkan tó kàn kù náà ni pé a kàn fix date. Èsì tí wọ́n sọ pé ẹ gbọ́ yìí, irú èsì wo ni? Kò yé mi.
Bó ṣe yẹ kó rí ni, ṣùgbọ́n ètò ìgbéyàwó gbọ́dọ̀ wọ́ torí ilé aláyọ̀ ni wọ́n pè fún ìdánilójú, torí Bíbélì náà sọ pé wádìí gbogbo dájú, ká wádìí tó jẹ́ òtítọ́ bẹ́ẹ̀ ká dì mú. Ẹ máa gbọ́.
Ẹ jọ̀ọ́, ó ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ, ó dá lórí ìbálòpọ̀. Ẹ jọ̀ọ́, lẹ́yìn ìgbéyàwó, ṣé kò ń ṣe pé tí àwọn daddy wa bá ní àwọn fẹ́ rí yín o, kẹjọ ní ìbálòpọ̀, ẹ máa wá ní, "Ah, ó ti rẹ̀ mí o látàárọ̀, mo ti ń ṣe wàhálà ọmọ"?
Ẹ ṣé gan sister, inú mi dùn fún ìbéèrè tí ẹ béèrè lọ́wọ́ mi. Ṣé ẹ rí nípa ti ìbálòpọ̀ yẹn? Ọkọ mi mọ irú ìyàwó tó fẹ́. Mi ò lè fórun dun ọkọ mi. Tí n bá pe ọkọ mi, ọkọ mi á dáhùn. Tóun náà bá pè mí, ẹ̀tọ́ mi ni láti dá lóhùn. Kò sáwó kan láwọ̀ ẹ̀wà, àwa obìnrin náà la wà níbí báyìí. Ọkọ mi mọ̀ pé mo máa ń fi taratara ṣiṣẹ́ gan ni. Èmi tẹ̀ ń wò yìí, tọkọ mi ò bá tí ì ṣe ẹ̀mẹ́fà, ara mi ò kí ń gbà o. Ìdí èyí mo yẹ sọ fún ọkọ mi pé lẹ́yìn ìgbéyàwó wa, kó improve, kó lè tẹpá mọ́ṣẹ́ ẹ̀ tó yẹ kó ṣe dáadáa. So kò jẹ́ bó ṣe jẹ́, ìjà ò lè sí lórí.
Ṣá máa wò wọ́n, àdìgún ojú wọn lọ. Máa wò wọ́n.
Jọkẹ́, àmì mi lè imagine ẹ̀. Báwo ni wọ́n máa ṣe orúkọ bẹ́ẹ̀? Àbí irú akónísítà wo ni ẹ náà? Kí ló lè tó yẹn náà? Kí ló gbé lọ́wọ́ ẹ? Kí ló sọ? Àdúgbò wọn kò ìwọ̀sí lálà ni ẹ lórí mi. For what? A lọ sí church, wọ́n béèrè nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́ ẹ̀, wọ́n béèrè lọ́wọ́ mi, mo sọ tèmi, ó lè sọ nǹkan tó béèrè lọ́wọ́ ẹ̀. Kí ni ìtumọ̀ ẹ náà?
Yọ̀mí, èmi ò rí nǹkan tó wọ́n pẹ̀lú nǹkan tí mo ṣe o. Wọ́n pè wá sí church, ọkùnrin àtọkùnrin, Obìnrin àtobìnrin láti bá wa sọ̀rọ̀. Mo dẹ̀ wé kí n open mind mi kí n sọ nǹkan tó ń dùn mí. Mi ò rò pé nǹkan tí mo ṣe bàjẹ́.
Ó sọ mind ẹ, ṣé nǹkan tó béèrè lọ́wọ́ ẹ̀ ló ń sọ yẹn? Kí ló kàn wọ́n pẹ̀lú ọkùnrin àti obìnrin àìlájọṣepọ̀ kò dán mọ́rán tó, ó dán mọ́rán tó? Kí ló kan church ńbẹ̀? Kí ló kan pásítọ̀? Kí ló kan àwọn ẹgbẹ́ tó ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó ń béèrè lọ́wọ́ ẹ̀? Nǹkan tó béèrè lọ́wọ́ ẹ̀ nìyẹn ni pé kí ló fà pé kí nǹkan má dán mọ́rán.
Ní my dear, ìyẹn ò tó bínú náà.
Kò tó bínú. Mo mọ disgrace fún mi mẹ́ẹ̀ẹ́dá. Mo mọ disgrace fún mi mẹ́ẹ̀ẹ́ pé mi tó lọ́kùnrin àbí kí ni ìyàtọ̀ ọ̀kan tó sọ?
Nǹkan tí mo sọ kọ́ nìyẹn.
Ó mọ̀ pé privacy wa nìyẹn, private life mi àti ẹnìyẹn, nǹkan tó máa ń sọ takọ nìyẹn. Tí yóò bá dánmọ́ àárẹ̀ mi àti láti máa jọ sọ káàdì máa jẹ́ kó tó wà òkè. O fẹ́ ṣó ara ẹ̀ pé ìwọ Van Damme nínú pé wọ́n ṣe nǹkan lórí bẹ́ẹ̀ dàbí.
Mi ì rí nǹkan tó rọ̀ pẹ̀lú nǹkan tí mo ṣe. Mo ní kó bẹ́ẹ̀ sọ̀rọ̀ kó lè improve. Everything lè máa wà okay, kò dẹ̀ ní sí problem láàárín wa.
So okay, wọ́n ti di adviser nsìn, wọ́n ti di doctor tó máa advice mi pé level tí mo gbọ́dọ̀ máa ṣe pẹ̀lú obìnrin lélẹ̀ àbí? Ṣé ọ̀rọ̀ náà máa sọ̀rọ̀ tó máa ṣe pẹ̀lú obìnrin? Kí ló kọ̀ wọ́n pẹ̀lú ẹ̀ tó fi sọ fún wọn kó fi advice mi? Okay, wọ́n ti advice mi sìn, wọ́n dẹ̀ ti bá a tó lé wa àbí? Wàá gbọ́, relationship wà láàárín mi àti ẹ̀, tí èèyàn bá ń cut àwọn nǹkan kan tí èèyàn bá lè cope pẹ̀lú, tí èèyàn dẹ̀ rí pé kò ṣeé ṣe, èèyàn máa sá ni. Ṣé wàá rí, èmi ò lè cope pẹ̀lú nǹkan tí wọ́n ń request fún mi yẹn. For me pé kí èmi máa ṣe yẹn, mi lè cope pẹ̀lú ẹ̀. So mi tí mọ̀ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ń sìn, level tí mo wà ń sìn báyìí, mi tí mọ̀. Adékọ́lọ́fín kì í ṣọ̀rọ̀ pé à ń bẹ̀yàn.
Yomi ò lè ṣe yẹn fún mi náà.
Àwọn ọ̀rẹ́ ló ti ṣe láti bẹ̀rẹ̀.
Ah, but kí ni nǹkan tó rọ̀ pẹ̀lú nǹkan tí mo sọ? Ọkùnrin ò ṣe dáadáa kó dé improve.
Hi everyone, it's your boy Brian O, the Farmer Commenter, and y'all are logged on to Jaguda.com.
Àǹtí lílé kẹ. Hello, àǹtí mi. Ẹ pẹ̀lẹ́, kújọ́ mẹ́ta. Ah, mo wà lè. Ẹ fẹ́ rí mi. Ṣé kò sí? Irọ́, bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ fẹ́ rí mi yẹn ni. Ó dẹ̀ kò sí problem. Bóyá tí ó bá di bí ọwọ́ ìrọ̀lẹ́, máa yọ sí i. Ṣé kò tí pẹ́ jù? All right, all right. Okay, I'm more okay. More okay. All right. Okay. Ẹ ṣé.
Àjọkẹ́, Àjọkẹ́, àánú ẹ̀ ń ṣe mí, àánú rẹ kí mo bó ṣe ó ń ṣe mí. Bí kò bá jẹ́ bẹ́ẹ̀, ṣé kí ìwọ kò bá já lákọ̀ọ́gbà mi kò ní mo sọ fún ẹ nípa arákùnrin yìí? Dá mi lóhùn. Ó ní ohun tí mo bá ẹ sọ nípa ẹ̀, àbí kí ló bá aṣọ láti ẹ̀ ibi ara yìí ń kọ́? Dáhùn. Ọmọ ọ̀sánú rèé ẹ, torí pé kí ni tí n bá ní kí n bẹ̀rẹ̀ sí ní túṣu désàlẹ̀ kòkò. Ìrora àṣẹyọ níbi ìbá ilé ẹ̀sìn ó tiẹ̀ kì í ròrí ẹ̀ ni. Ìjọ mélòó ló kù tẹ́ ẹ fẹ́ ṣe ìyàwó? Àwa gbọ́ pé ìwọ náà ló wá lọ wíru yẹn ní gbangba àta. Ó bà mí lójú jẹ́ púpọ̀. Àjọkẹ́, ó bà mí lójú jẹ́ púpọ̀. Kí ló dé? Wọ́n ká bá ń dàgbà, àwọn okùn jà ni, ó yẹ kó ti tán láàárẹ̀. Yọ̀mí, ìwọ rèé mo máa bẹ̀ púpọ̀ kó torí Ọlọ́run kó má bínú. Torí Ọlọ́run, torí kí ni ká ti gbọ́ pé ẹ ti lọ ṣọ́ọ̀ṣì, ẹ ti lọ ṣe ohun yẹ kẹ́ ẹ ṣe ní ṣọ́ọ̀ṣì, tí dédé èèyàn dẹ̀ ti mọ̀ pé à ìgbéyàwó kújọ́ báyìí o, ìgbéyàwó ń bọ̀ lọ́nà ìwọ àtọmọ yìí. Kí ni ká ti tí wo ló máa bá wa gbọ́ wípé kò tún wá ní ṣeé ṣe? Jọ torí Ọlọ́run, má jẹ́ kó rí bẹ́ẹ̀ torí Ọlọ́run. Ṣé orí n tó ṣẹlẹ̀ yìí, ká gbà pé iṣẹ́ èṣù ni. Ṣé ẹ ti gbọ́? Ẹ jẹ́ ká gbà pé iṣẹ́ èṣù ni. Ọlọ́run kò ní dá ẹ lẹ́bi. Èèyàn yóò ṣoṣo ó kọ́ ilé fún wa báyìí, à ń gbénú ẹ̀, ìyá kò tiẹ̀ lérò. Dá mi lóhùn. Àwa jẹ́rú ẹ̀ ló máa la gírèsì líta, ìwọ la ń gírèsì ẹ̀ líta. Jọ torí Ọlọ́run, ìwọ rẹ máa bẹ̀ kó o má bínú, kó o fa ìyàwó rẹ mọ́ra. Ṣé o ti gbọ́?
Ẹ daddy, ẹ ṣe gan, ẹ dúpẹ́ gidi lọ́wọ́ yín.
Ẹ dára fún
Àgbàyàn àdálẹ́.
Ẹ ṣe.
Ẹ wò, ẹ má bínú pé mi náà mo ṣìwà wò torí nǹkan tó ṣẹlẹ̀ ni. Kò sẹ́ni tó máa ṣẹlẹ̀ sí tí ò ní hùwà bẹ́ẹ̀. Ìtìjú.
Ńlá ni pé kí nǹkan tó ṣẹlẹ̀ láàrin mi àti ẹ̀ nínú ilé kó lọ máa sọ ní irú ibẹ̀ yẹn láàrin àwọn tí ò ń ṣe ẹbí wa, tí ò ń ṣe mọ̀lẹ́bí wa. Ká ní ẹ̀yin ló wá sọ fún sìn tẹ́jẹ́ bí bàbá fáà méjì, àwọn bàbá ṣe máa jókòó tá máa sọ tí ò dẹ̀ ní fàjà.
Òótọ́ ni ewé láti ẹ̀ pé inú ilé tìrò ti sọ àmọ́ wọn a máa ṣe sí lábẹ́lẹ̀ àbí. Wà lọ sọ orú yẹn jáde ní gbangba ta. Jọ torí Ọlọ́run, jọ torí Ọlọ́run, Ọlọ́run kò ní borúkọ ẹ jẹ́ o, Ọlọ́run kò ní borúkọ ìdílé rẹ jẹ́ o. N tó ti ń dáa fún ẹ kò ní bàjẹ́ ní tiẹ̀ lágbára Ọlọ́run, kò ní dáa, kò ní dáa kí gbogbo àwọn nǹkan tó ti ń lọ ní mẹ̀lọ́mẹ̀lọ́ kó wá dàrú lójijì. Má bínú torí Ọlọ́run, o ti gbọ́ fàmọ́ra ẹ̀yìn Ọlọ́run kò ní dá yín rú. Ẹ lora yín kùsàkùsà, ẹ dẹ̀ lora yín pẹ́pẹ́pẹ́, ẹ bá kọ ẹ bá bo. Ẹ̀yìn ṣé òun ẹ la ṣe ní ṣọ́ọ̀ṣì, ṣé ẹ máa tún padà la ṣe níbẹ̀?
Ah, ẹ wò ó, mi ò rò pé ẹ máa lè lọ sí church yẹn mọ́. Ìwọ́n tí mo ti ń rò sí ni pé táwa máa ṣe tí wọ́n máa ń ṣe ti traditional gangan tó jẹ́ pé ti ilé ìyẹn gan la ń pè ń gbéyàwó nílẹ̀ Yorùbá tèmi mọ̀. Ẹ lẹ́yìn a lè lọ sí court ká dẹ̀ lọ ṣe.
Ẹ court?
Bẹ́ẹ̀ ni.
Kí ẹ tún là ṣe ní kóòtù? Kí ẹ má tún jẹ́ ká tún fi kóòtù sí nítorí àwọn ọlọ́pàá àbí kó nígbà tipa àti parí ẹ̀ lé.
Ẹ a lọ ṣe ìgbéyàwó ńbẹ̀ ni àbí kó jẹ́ pé church mi.
Ìyẹn tó dáa, oní ṣọ́ọ̀ṣì mọ ẹ̀yìn dáa, ṣọ́ọ̀ṣì múra eré kẹ́ ẹ̀ la lò, ṣó ti gbọ́? Kò ní ṣe, kò ní ṣe irú ẹ̀ mọ́, kò ní ṣe bí kò bá sí pé bó ṣe jẹ́ nípa dọ̀bálẹ̀ kí wọ́n náà kó rí ààrẹ. Ọlọ́run á sọ yìí pọ̀ dáadáa o, Ọlọ́run kò ní jẹ́ kẹ́ ẹ já o, o ṣeun o, á dáa fún ọ.
Àǹtí mi, ẹ kàn pè mí kí n ṣáà máa bọ̀, ẹ fẹ́ rí mi, ẹ fẹ́ rí mi, ẹ fẹ́ mi, kí ni ṣé kò le?
Kò tí ń torí o, mo lálàá sí ẹ ní pé mo rí ẹnu àgbàrá ẹ̀jẹ̀. Ọlá ọ̀yá wa ò dẹ̀ ní jẹ́ kó rí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run.
Àlá.
Bẹ́ẹ̀ ni.
Àǹtí mi, àǹtí mi, àǹtí mi, ẹ jọ mi lójú.
Kí nìdí?
So torí àlá ni ẹ ṣe pè mí ipe ẹ dandan ẹ ṣàfẹ́ rí mi, ẹ lè bá mi sọ̀rọ̀ lórí aago torí àlá lásán, àlá. Ai! Ah, àǹtí mi, ẹ jọ mí lójú náà. Ó yẹ kẹ́yìn náà mọ̀ ẹ́ pé èmi náà máa ná wọn kankan tí mo fẹ́ lọ ṣe náà. Bó ṣe jẹ́ pé ok, mo sọ pé mo wà nílé, mo ń relax, ìyẹn ò míì pé bóyá mi ò ní nǹkan tí mo fẹ́ ṣe. Ẹ wá lálàá, ẹ wá ń pè mí, ẹ sọ pé kí n lẹ́ẹ̀lẹ́ lẹ́ẹ̀lẹ́ text ẹ̀ sí mi àbí kẹ́ ẹ sọ fún mi lórí aago. Àmọ́ èmi náà dẹ̀ sáré bọ̀, mo sáré, mo ti ẹ̀rọ pọ̀rọ̀ gidi kan lẹ́gbẹ̀ẹ́ mi, àbí ẹ̀yin náà kọ́lẹ̀, ẹ̀yin àgbà náà kọ́lẹ̀ máa ń sọ pé ẹ àlá gọ̀, èèyàn máa lálàá, á jí sójú ayé, á lálàá pé òun kú, á tún jí sójú ayé, ṣé àlá ò gọ̀ ni?
Èmi ló ń bá wí yẹn o, ló sọ pé àlágọ̀ fún yẹn. Mi ì lè rí ẹ bá mi ṣọ́ọ̀kú bí ìyàwó ẹ̀ náà ṣe pè mí gbà yẹn nìyẹn tọ́ lòun kó kówèrè kówèrè kiri. Èmi tí wọ́n lè tọmọ ìyá ẹ̀, mo mọ̀ pé kówèrè kówèrè gidi ni ẹ́. Ó wá nítorí ṣé kò tó torí àbí?
Ìyàwó mi ń pè yín pé mi ń kó wèrè kó wèrè àbí? Ẹ kò sí wàhálà, kò sí wàhálà. Ṣé ká ní kò ṣe pé idiot ni, ewu làbọ̀ máa ṣọ́ mi kiri gan. Kí lóbìnrin bá máa ṣọ́ mi, màá tún kúrò lé, màá tún lọ bá wọn ta, inú ò tún dùn sí. Ṣé ó dìgbà tí n bá kó gbogbo àwọn tí mò ń fẹ́ ta yẹn, tí n bá kó wọn wá sínú ilé? Ẹ moreover, òun gangan ni wèrè, torí pé wọn tèmi ń kó ta iyọ̀ ayé ni wọ́n ń pè wọ́n, obìnrin iyọ̀ ayé ni wọ́n. Yes, ẹni tí ó bá ta obìnrin nù ní ìgbésí ayé ta wà yìí, ó ti ta àlàáfíà dànù. Ẹ wá fẹ́ jẹ́ kí mi ta àlàáfíà dànù, kí n ta iyọ̀ ayé dànù? Àìrọ́, èmi ò lè ṣe yẹn, èmi ò lè ṣe yẹn. Tó bá ti sóòrùn ní kókó jáde, kí n kó àwọn iyọ̀ ayé, kí n kó wọn wọnú ilé. Tó o bá ṣe iyọ̀ ayé, kí ni mo gbà nígbà ẹ? Kí ni mo ṣe fún un? Ṣé torí pé mo gbé sílé àbí? Mo mọ nǹkan tí màá ṣe sọ̀rọ̀ ẹ̀ ṣẹ́gbọ́n.
Ẹ̀ẹ́n, ó dáa o. Nǹkan tí màá sọ fún ẹ, mo ti sọ fún ẹ. Ó kọjọ bàbá mi ni, ó mú bàbá mi.
Ẹ wò, ẹni tó pè yín, ẹni tó pè yín tó ń sọ̀rọ̀ obìnrin fún yín, ẹ̀yin náà ẹ pè padà kẹ́ sọ fún pé kó nǹkan ṣọ́ ẹnu ẹ̀, kó má máa ṣọ́ mi kiri mọ́. Àìjẹ́ bẹ́ẹ̀, nǹkan tí màá ṣe fún kò ní láìkí ẹ̀.
Ó dáa, mo ti gbọ́, ṣùgbọ́n kí wọ́n ṣọ́ rẹ̀, mi lè sọ jù bẹ́ẹ̀ lọ fún. Ṣé o ti gbọ́ nǹkan tí mo wí fún ẹ?
Mo ti gbọ́.
Kí ló fẹ́ jẹ báyìí?
Nǹkan tó bá nílé.
Nǹkan tó bá ti ní ẹ̀ mẹ́bí pé oúnjẹ.
Brother Ayọ̀mí, kó tó di pé ẹ lọ sílùú òyìnbó, ẹ̀yin náà mọ ipò tí ẹ dì mú nínú ilé ìjọsìn wa gẹ́gẹ́ bí ọ̀gá wa kọrin. Ṣùgbọ́n látìgbà tí ẹ ti ṣe ìgbéyàwó tán, a ò rí kí ẹ wá jọ́sìn ní ọ̀dọ̀ wa mọ́. Brother Ayọ̀mí, èmi wá bẹ̀ yín, mo wá rọ̀ yín kí ẹ padà wá sí ilé ìjọsìn wa. Ẹ jẹ́ kí a jọ tẹ̀síwájú nínú iṣẹ́ Olúwa.
Pásítọ̀, ẹ máa dúpẹ́ gidigidi lọ́wọ́ yín pé ẹ ti rò pé ó yẹ kí ẹ wá bá mi. Mi ò ní nǹkan tí mo lè sọ ju pé kí n sọ fún yín pé kí ẹ má bínú. Ẹ má bínú.
Kì í ṣe pé bí á wù mí náà pé kí n máa wá jọ́sìn ní church. Àmọ́ ṣe rí àwọn oríṣiríṣi nǹkan ló ti ṣẹlẹ̀. Sá sókè, sá sọ́tún, sá sí, sá sódò. Òun ló fà á tí mi ò ṣe ń wá bí ti tẹ́lẹ̀ mọ́. Ṣùgbọ́n mo ṣèlérí fún yín lénìí pé ìtẹ́ wá yìí tó wá fi di next week Sunday, èmi àti ẹbí mi a máa wá sí church. Lágbára lọ́wọ́ Ọlọ́run.
A máa dúpẹ́. Àdúrà wa gbà. Jésù ní fi wá sílẹ̀.
Àmín o.
Ọ̀dà tí a máa retí yín.
Ṣé wà mọ̀ fún yín kẹ́ ẹ?
Mo ti wà òkè.
Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe ni ẹ sáré fẹ́ máa lọ ni ẹ ń sísè, ẹ jẹ́ kí n tiẹ̀ wá kan fún yín. Ọdún ìyàwó mi ò sí around, but bí a kàn wá drink fún yín or something.
Mo ti wà òkè.
Ẹ kúlé o.
Ah, ó ń tẹ̀ àṣẹ dà, òun náà ló dé. Bóyá tẹ̀lé bá mi wá kan.
My dear.
Ẹ káàbọ̀.
Kì í ṣe pásítọ̀ lélẹ̀ ni.
Ah, pásítọ̀ náà ni.
Kí ni pásítọ̀ wá ṣe nílé wa?
Àjọkẹ́.
Pásítọ̀, kí ló wá ṣe nílé wa? Ṣe fẹ́ àdálé mi rú ni? Ẹ wo, mo fọlọ́run bẹ̀yìn pásítọ̀. Ẹ wo ilé ìdàdà, mi ò fẹ́ rí nínú ilé mi mọ́ o. Ẹ má àdálé mi rú o.
But Àjọkẹ́ tó ní
Ẹ wo, ṣé mo ṣe ń wọnú ilé lọ yìí, tí má fi máa padà, tí má sì bá yín bí nǹkan tí màá ṣe fún yín. Ara yín máa kọ̀.
Àjọkẹ́, kí ni tí mo kọ́ tó
Leave me alone, please.
Àjọkẹ́. Ẹ wo pásítọ̀, ẹ wo. Ẹ má bínú. Mo fọlọ́run bá bẹ̀. Obìnrin a máa ṣe bí obìnrin. Mo yẹ sọ, next week máa dé church.
A máa retí.
Ẹ ṣé gan. Jẹ́ kí n gbé ẹ lẹ́sìn. Ẹ ṣé gan sir. Ẹ ra sir, ẹ má bínú o. Kí ló máa ń ṣe woman yìí náà? Àjọkẹ́, what kind of rubbish is this? Eh?
Bísọ́lá. Bísọ́lá. Dúró náà, ó ṣe ya alẹ́ tí lápá báyìí náà. Ó ṣe lágídí náà. Everybody ń bẹ sọ pé kò wá nǹkan ṣe kan. Ó ṣáà ṣàgídí, ó sọ pé kò tí tó time, kò tí tó time. Dúró náà, ìgbà wo ni time tún fẹ́ tó? Ẹ wọ́n ní pé kò wá ọkùnrin kan tí wọ́n bá fẹ́ ní gbogbo àwọn tó ń kó kiri. Ìranù ló ń ṣe kiri. Ṣé wọ́n fi pé ìwọ nìkan ló mọ̀ jù ni? Àbí òun mọ̀ pé tara ẹni wọ́n bẹ̀ sọ? Anyway, irú yín báyìí, ọjọ́ alẹ́ ló máa ń tó yé yín, ọjọ́ alẹ́, because ìgbà tó máa sọ pé kẹ́ fi ọjọ́ àárọ̀ yín kẹ́ fi ṣe nǹkan tó necessary, ìranù lẹ́ máa fi ṣe. Àbí tí gbogbo Yorùbá lè bẹ̀ sọ̀rọ̀, ṣé èmi ò tún lè bẹ̀ sọ̀rọ̀? Nítorí òun wọn bẹ sọ́ọ̀sì, òun fapájánu, òun fapájánu. Kí ni problem ẹ̀?
Ẹ̀gbọ́n mi, kì í ṣẹjọ́ èmi náà.
Ẹjọ́ ta wá ni?
Bọ̀dá mi, ẹ kò lè gbà mí gbọ́ ni. Nígbà tí èèyàn bá gbọ́kùnrin tó bá gbé wọn, wọ́n á kàn máa gbéyàn jù lẹ́yìn. Wọ́n mọ ẹni tó máa lò nílò omi òjò ni wọ́n kàn ń wá kiri. Mo ti try best best mi, kò work fún mi ni.
Lọ́nà wo ni ò fi lè work fún ẹ? Bóyá wà á ti tiẹ̀ gan ni ò dá sí wọn náà.
Bọ̀dá mi, ṣé èmi lẹ ti mọ̀ mí ni? Ẹ wò mí, ṣé èmi lẹ ti mọ̀ mí ni? Ohun èmi náà kì í lọ́kọ. Gbogbo ìgbà tí a bá ti jọ jókòó wípé kí wọ́n wá mú àwọn ẹbí mi, wọn ò ní dá mi lóhùn. Ìgbà yẹn lọ́ máa sá lọ. Tí bá pe aago wọn títí, wọn ò ní gbàgbọ́ mi. Tí bá send text, wọn ò ní reply mi. Ṣe rí pé kì í ṣẹjọ́ èmi náà? Ó ti sún mi, ẹ̀gbẹ́ mi, ó ti sún mi.
Dúró, ìgbà tí gbogbo ilé wa ń ṣẹlẹ̀, ta ló sọ fún? Why tí wọn ò explain ara ẹ̀ fún àwọn èèyàn ibi nǹkan tó ń ṣẹlẹ̀ lè kí wọ́n lè mọ nǹkan tó máa ṣe sí? Ìgbà tó sọ fún mi nísìnyí, ṣé èmi ò rí yìí pẹ̀lú ẹ̀? Anyway, kò sí problem, a máa wá nǹkan ṣe sí náà ni. O get ẹ̀, mi ò ṣáà lè máa wọ ẹran báyìí. Nǹkan tí mo máa ṣe ni pé ó ní bàbá kan tí mo máa lọ ń bá tí ọ̀rọ̀ bá rú mi lójú. Bàbá yẹn dẹ̀ máa ń bá mi wá solution. Yes, ẹ máa júwe ọ̀dọ̀ bàbá yẹn fún ẹ. Dó ẹ̀ẹ̀kan ni bàbá yẹn máa ń jáde lọ́dún. Tó bá dẹ̀ ti jáde lẹ́ẹ̀kan yẹn, téèyàn bá ti miss ẹ̀, ó tún dọdún tó ń bọ̀ nìyẹn. So tó bá ti tó time tí bàbá yẹn máa jáde, ẹ máa fún ẹ ní àdírẹ́sì ọ̀dọ̀ ẹ̀ kó lọ bá. So nǹkan tí màá ṣe ni pé èmi ò ní lè tẹ̀lé ẹ lọ, ó ní reason. Wàá explain gbogbo ìṣòro eléyìí tó ní, wàá explain ẹ̀ fún. Pẹ̀lú ògo tí Ọlọ́run, bàbá yẹn máa ní solution fún ẹ. So nǹkan tó bá ní pé kò ṣe, kò dẹ̀ ṣe lẹ́yìn. But iṣẹ́ aṣọ rẹ o, lẹ́yìn ìgbà tí bàbá yẹn bá bẹ ṣe, kò ṣe gbogbo ẹ̀ kò kọ̀ tún máa kọ́kùnrin wá ilé tó máa mú kó kì mọ́lẹ̀ báyìí kẹ̀dẹ̀ sọ́ra yín sínú ilé, kó bó ṣe kó sáré jóyún mọ́ ẹ lẹ́sẹ̀kẹsẹ̀.
Ẹ ṣé ẹ̀gbọ́n mi, ẹ ṣé gan.
Problem, máa fẹ́ ládírẹ́sì yẹn kó lọ síbẹ̀.
Ẹ ṣé gan.
Pẹ̀lẹ́ baby. Ó ṣàyìn jẹ́ ààrẹ ṣá.
Course now, ọmọ kò dùn náà. Ẹ ó sórí nǹkan tó yẹ kí n fún ẹ yẹn, rán mi létí kí n tó kúrò ní ìlú lọ́la wá sí lọ́ọ́ bí iṣẹ́.
Okay.
So àmà lè ṣàrìnmẹ́ǹtì ẹ̀ tí máa dán. Ṣùgbọ́n.
Okay. Uh-uh, baby.
Kí ni?
Ah, mo bí báyìí náà, ṣó ti fẹ́ sùn ni?
Ẹ mọ̀ pé mo ń lọ bí iṣẹ́ lọ́la.
Mo understand. But baby mi ti wà okay now.
Báwo ló ṣe ń ṣe báyìí? Mo dẹ̀ láwọn nǹkan tó yẹ máa tètè ṣe lọ́fíìsì. Jẹ́ kí n tètè sùn so that ọ̀la màá lè tètè jí débi iṣẹ́.
Jọ náà, ó lè ká ṣe bí àbí méjì àbí mẹ́ta àbí mẹ́rin.
Ó wá dúró nǹkan tá a ṣe mẹ́ta. Ó wá ní ká tún ṣe mẹ́rin àbí mẹ́ta sí i, ó fẹ́ pa mí ni.
Mi tí wọ́n.
Wo ní sùúrù rárá mi, ní sùúrù náà. Tó bá di ọ̀rọ̀ láti máa dé láti fi ṣe, máa balance tó kù tó gbọ́.
Nǹkan máa bàjẹ́, mi wá òkè.
Kí ló fẹ́ bàjẹ́?
Ìjọ náà.
Ní sùúrù jọ, má pa mí.
Baby.
Kí ni fi mí lẹ̀ tàrí? Kí ló ń ṣe arábìnrin ò gbọ́ pé mo fẹ́ lọ bí iṣẹ́ ni? Àwọn fẹ́ pa mí ni. Tí wàá pé mo travel tí màá sí ara nǹkan tí mi sí ara for a long time, ò ní bá a dúró.
Baby, ṣebí tó bá travel ní oṣù wọn tó wà rán.
So tí bá travel wà bá a dúró. Ó dà, mo ti travel báyìí, mo travel.
Ọkọ mi ò travel.
Mo travel.
Kò ṣe nǹkan kan fún mi, wá kó sùn, èmi á dé máa ṣe everything.
Ẹ máa ṣe látẹ̀yìn mọ́ ẹ, mo sùn rè.
Ǹdẹ jọ. Ṣé nǹkan tó fẹ́ ṣe fún mi nìyẹn? Mọ́ mi ṣọpẹ́ mi, kí ló fariwo ẹ̀yin àtọkọ yín lálẹ́ àná? Ẹ dẹ̀ mọ̀ pọ́kọ mi ẹ̀ṣẹ̀ dé láti ìlú òyìnbó ni mo. Tó bá wà nílé, kò kọ láti lé yín jáde pé kẹ̀kẹ́ rù yín jáde torí kò lè take it easy at all. Àmọ́ torí pé ẹjọ́ obìnrin ló jẹ́ kí n pè yín pé kí n béèrè. Ẹ kí ló ṣẹlẹ̀?
Ẹ wò, landlady, ẹ ṣáà má bínú. Ẹ asọnilẹ́nu ọkùnrin òun ló ń kó mi síta bí ọmọ ọjọ́ 8. Gbogbo obìnrin ló ń kó kákàkiri. Ẹ wò, ó lè lọ 10 to 15 rounds tí ò ní nítẹ̀lọ́rùn. Mo dẹ̀ tún try láti tẹ́lọ́rùn sínú kò ní tẹ́lọ́rùn. Ó ṣiṣẹ́ obìnrin ló ń kó kákàkiri, òun ló fà á o. Ẹ má bínú.
All the same, ẹ máa take it easy gẹ́gẹ́ bí obìnrin. Àwọn ọkùnrin yìí wọ́n burú náà, àmọ́ ẹ máa take it easy ni, kò ní dákàríwó yẹn máa wáyé ní gbogbo ìgbà. Tó pẹ́ ẹjọ́ obìnrin bíi tèmi ló jẹ́ kí n pè yín. Ẹ jọ̀ọ́, ẹ take it easy. Ṣẹ gbọ́?
Mo ti gbọ́, ẹ ṣé.
All right, kẹ́ take care ara yín.
Mo ti gbọ́, ẹ ṣé.
All right.
Ó dàbọ̀.
Okay, Mari.
Ẹ bá ń kí ọkọ yín, ẹ bá mi bẹ̀ wọ́n.
Mo sọ fún ẹ o, mo sọ fún ẹ, má jẹ́ kí n tún omi jẹjẹ bẹ́ẹ̀ o.
Yes, Daniel.
Ah, èmi ni o.
Ẹ jọ̀ọ́, mo ń bọ̀.
All right.
Ah, landlady.
Ẹ káàsán.
Ẹ rọra.
Ṣé wàá okay?
Ah, ṣé kò sí?
Ah, not at all. Mo kàn need little help from you, no.
Ah, irú ìrànlọ́wọ́ wo ni ẹ?
Ẹ ò pressing iron wa ló máa bọ̀n. Èmi àti bàbá ìdẹ́ need àti jáde very early lọ́la. So mo á need iron títí yín láti fi press aṣọ wa dáadáa.
Ah, landlady, má ṣèjọ́nù. Ẹ lọ kó, ẹ jẹ́ kí n bá yín lọ ní tí lọ́dún kankan báyìí.
Ẹ má worry.
Ó lè jẹ́ kí n wọlé ilé kí n bá yín.
Ẹ má worry sẹ́, but mo fẹ́ kẹ́ bá mi gbé wá sí flat tiwa.
Ẹ landlady, kí n gbé iron wá sí.
Pressing iron tí sí flat wa. Alright. Ẹ má pẹ́, má máa retí yín o.
Oh, okay.
Yes, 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 yes. Easy, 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 easy. Yes, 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 yes. Easy. Yes, baby. Thank you, thank you. Yeah, baby, more, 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 more. Jacket, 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 jacket. Yeah. Yes, baby. Thank you, thank you. Yeah, baby, more, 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 more. Jacket, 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 jacket. Yeah.
Èmi láyé mi, èmi Abímbọ́lá, tí bàbá mi bá sọ̀kalẹ̀ látọ̀run tó bá bẹ̀ mí ní gbọ́ mi ìdẹ̀ ní gbà ẹ́ láíláí, èmi ni màá kúrò nínú ilé yìí.
Mọ́mí Ṣọpẹ́, Mọ́mí Ṣọpẹ́, kò yẹ kó lè tó gbogbo ilé, kò yẹ kó lè tó gbogbo ilé. Ìwọ kọ́ ló yẹ kó tún máa bá mi pariwo nínú ilé yìí náà, ipò sọ pé òfẹ́ òun kó lọ. Sórí kò sí ẹ̀dá tó wà láyé tí ò ní ná àṣìṣe tiẹ̀, àṣìṣe tèmi lélẹ̀. Ó dẹ̀ jọ́ nítorí Ọlọ́run kó dáríjì mi, dáríjì mi. Ṣé ó dà, ṣé nǹkan tó wá kù sí ni pé kò kẹ́rù jáde?
Ìwọ olè láàrin gbogbo àdúgbò, o ṣe é ṣe ní gbogbo gbòòrò kò tó ẹ, o tún wá tún ṣe nínú ilé ìyàwó landlord. Ah, olè olè olójú kòkòrò, kí má pariwo, mo máa kúrò nínú ilé lẹ́yìn.
Ó jọ nítorí Ọlọ́run, iṣẹ́ ìṣó ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀, iṣẹ́ èṣù.
Iṣẹ́ èṣù ní kí ni?
Iṣẹ́ èṣù ni.
Mo tẹ̀ dúró máa bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Landlord sọ pé òun fẹ́ fún mi níwèé ibi kì í jáde. Níwọ̀n tó yẹ ká yọjọ́ òkú kájọ wá ibi báwo la ṣe fẹ́ ṣe é. Ibo ló sọ pé òun fẹ́ kó lọ kó dáa.
Bá a ṣe jọ fẹ́ ṣe kí ni? Òun pẹ́ kó tẹ̀ tó gbọ̀ òun lọ.
Mọ́mí Ṣọpẹ́. Mo gbé láyé mi, mo gbé láyé mi. Èṣù máa lè lágbára kò ní gbàlà o. Èṣù, èṣù.
Ẹ̀yin náà lè máa sọ pé láti ìjọ ẹ̀ ní tí ẹ wá kan ṣe kan pé kò sí àpọ́nlé fún ọkùnrin tí ò láya ń lé. Ó wá ní arábìnrin kan tí mo pàdé lẹ́nu ọjọ́ mẹ́ta tí wọ́n á rò pé kémi náà tiẹ̀ fi nǹkan ṣe kan torí ẹni tí mo rí pé ó dàbí pé a lè jọ gbé papọ̀ ni.
Àkọ́kọ́ náà, ǹjẹ́ ẹ ti gbàdúrà sí i?
Ẹ actually mo ti gbàdúrà lé lórí torí mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe máa ń kọ́ wa náà pé ní láti gbàdúrà sí gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe. Mo ti gbàdúrà. Mo dẹ̀ ní ìdánilójú nínú ọkàn mi pé ẹni tí Ọlọ́run yàn fún mi.
Ẹ jọ̀ọ́, ó ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ, ó dá lórí ìbálòpọ̀. Ẹ jọ̀ọ́, lẹ́yìn ìgbéyàwó, ṣé kò ń ṣe pé tí àwọn dádì wa bá ní àwọn fẹ́ rí yín o, kẹjọ ní ìbálòpọ̀, ẹ máa wá ní, "Ah, ó ti rẹ̀ mí o látàárọ̀, mo ti ń ṣe wàhálà ọmọ."
Ẹ ṣé gan sister, inú mi dùn fún ìbéèrè tí ẹ béèrè lọ́wọ́ mi. Ṣé ẹ rí nípa ti ìbálòpọ̀ yẹn? Ọkọ mi mọ irú ìyàwó tó fẹ́. Mi ò lè fórun dun ọkọ mi. Tí n bá pe ọkọ mi, ọkọ mi á dáhùn. Tóun náà bá pè mí, ẹ̀tọ́ mi ni láti dá lóhùn. Kò sáwó kan láwo ẹ̀wà, àwa obìnrin náà la wà níbí báyìí. Ọkọ mi mọ̀ pé mo máa ń fi taratara ṣiṣẹ́ gan ni. Èmi tẹ̀ ń wò yìí, tọkọ mi ò bá tí ì ṣe ẹ̀mẹ́fà, ara mi ò kí ń gbà o. Ìdí èyí mo yẹ sọ fún ọkọ mi pé lẹ́yìn ìgbéyàwó wa, kó improve, kó lè tẹpá mọ́ṣẹ́ ẹ̀ tó yẹ kó ṣe dáadáa.
Sir, ẹ dúró sir, ẹ dẹ̀ ń pa ẹ̀ pọ̀ wọn.
Ok, ṣiṣẹ́ mi.
Hello sir.
Ta ni ẹ, ta ni ẹ, ta ni ẹ?
Hello sir, wọ́n béèrè yín bíbá yẹn sir. Wọ́n ní kọ́ mọ́ àgbo, wọ́n béèrè yín tà sir.
Ẹ sọ fún ẹ pé mò ń bọ̀.
Okay sir. Hello sir, wọ́n ní kẹ́ dúró sí pé àwọn ń bọ̀ sir.
Ẹ jọ̀ọ́ kó má pẹ́ because mo níbi tí mo yìí ń lọ ṣá.
Okay sir.
Ẹ rọra o.
Àyíká sàn.
Ẹ jọ̀ọ́, láti bo?
Èmi ni Barrister Kọ́ládé, solicitor fẹ́ni tó ní ilé yìí.
Yeah.
That means lawyer, àbí?
Exactly.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ káàsán.
Ẹ rọra. Ṣé kò wá sí?
No, kò sí problem, wọ́n kàn ní kí n deliver message kan fún yín ni.
Èmi?
Yeah, exactly. Mo ṣe ní pé kí n wá. So, ẹ ní lẹ́tà láti ọ́fíìsì ọ̀dọ̀ wa.
Látọ̀dọ̀ yín?
Exactly.
Ìyẹn dẹ̀ lè o. Quit notice lélẹ̀.
Ah, well, as you can see, ẹ bá wò dáadáa, at least ẹ lè go through ẹ dáadáa kẹ́ nǹkan tó wà ní message yẹn ṣe understand ẹ náà nìyẹn.
Kí ni mo fẹ́ fi quit notice ṣe?
Oṣù 3 lẹ́yìn láti ló ń bà yìí. Lẹ́yìn oṣù 3 yẹn, tẹ́ bá wá kìtìkò nílé yìí, ẹ kà pàdé nílé ẹjọ́.
Ẹ ṣe rí 3 months yẹn gan kọ́ ni issue, but the issue is that, as in, kí ni mo ṣe gangan?
Sọ̀rọ̀ dàbọ̀.
Court of law bíi ti báwo? Court of law kí ló oh my God. Landlord máa wí kí ni oh.
Mísọ́lá, òkú àfaradà, òkú àtẹ̀mọ́ra, òkú ìfọmọnìyàn ṣe. Orí wọn ní kì í dùn ó pọ̀ kí wọn náà lọ bẹ ògì. Ó rí i pé mò ń ṣàlàyé fún ọ pé iṣẹ́ ṣì kù, iṣẹ́ kankan ò kù lẹ́yìn mọ́. Bó ti yẹ orí nù, ẹ̀hún ò lè dẹ́rù bà ọ́ mọ́. Àṣekágbá iṣẹ́ pátá láti ṣe. Orí rẹ̀ wà ní burú bíi tolókù òru o, ò ní ṣubú dànù mọ́, o ò ní má mú bọ́ látòní lọ mọ́. Bó o bá ti ń lù báyìí yóò mọ̀ ọdún ni, bó o bá ń lanu ó mọ̀ rí pé. Àwọn àgbà bọ̀, wọ́n ní igbe dákẹ́jẹ́ gbọ́rọ̀ kò ní wọ́n lẹ́ẹ̀dẹ̀ wá, kò ní wọ́n lẹ́ẹ̀dẹ̀ wọ náà o. Látòní lọ ò má mú bọ́ ọkùnrin mọ́. Ọkùnrin tó bá ti pàdé tó bá ti jẹ́ tiẹ̀, ẹ bí ọkùnrin àbíró, obìnrin àbíyè fúnra yín. Ọ̀kàrẹ̀. Ìkìlọ̀ kan ló wá kù tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Mo fẹ́ kó o tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó o gbóhùn ẹnu mi. Etí rẹ mélòó?
Méjì ni bàbá.
Kí ló fi gbọ́? Etí làwọ̀ kó fi gbéyàwó ọ̀rọ̀. Jẹ́ ń wá bá ọ sọ̀rọ̀ gidi kó o gbọ́ báyìí o. O rí ní gẹ́rẹ́ tó o bá kúrò níbí, bó o bá dìde báyìí, mo fẹ́ kó o wọlé lọ, kó o lọ paradà, kó o lọ wọṣọ rẹ. Bó o bá ti wá ń kúrò níbí, kódà kó ṣe ẹnu ọ̀nà mi báyìí ló ti pàdé ọkùnrin àkọ́kọ́ tẹ́ ẹ bá pàdé tẹ́ ẹ kẹnu síra yín, òun lọ́kọ rẹ o. Ó lè mọ́ ṣẹnu ọ̀nà mi, ó lè jẹ́ ńgbà tó o bá fẹ́ dẹnu ọ̀nà ilé rẹ, ó lè jẹ́nu ọkọ̀ tó o bá wọ̀, bó bá ti kẹnu sí ọ, mọ́pọ̀ gbọ́ o, ọkọ rẹ nù, ẹni tẹ́ jọ bára yín kalẹ̀ nù. Ìgbọràn ó ṣe kí ni? Ó sàn jẹbọ rúrú, ó jèrè. Ó yá, wọlé kó lọ paradà, kó lọ lọ.
Ẹ ṣé, gbogbo nǹkan tẹ́ sọ fún mi náà ni mo ti gbọ́. Ẹ ṣé o.
Kò sí láburú mọ́.
Ẹ ṣé o, gbogbo nǹkan tẹ́ sọ fún mi.
Olódùmarè ní ọjà dúpẹ́ lé lọ́wọ́. Olódùmarè ló ní gbogbo ọpẹ́. O ṣeun Mísọ́lá, o káre, o kú àtẹ̀mọ́ra o, o kú àfaradà.
My lady, orúkọ tèmi ni Yomi.
I'm Bisola by
Ah. Ẹ má bínú pé mo kàn déédéé pè yín lẹ́gbẹ̀ẹ́ títí o. Because it's very unlike me kí n máa ṣe orúkọ bẹ́ẹ̀, but mo ṣe rójú yín, there's something striking about you. Anyway, àdúgbò lẹ́ ń gbé ni?
No, actually, mo wá rí dad mi kan ní area bíbá yìí.
Actually, èmi wọn down the road báyìí lèmi ń gbé. Mo fẹ́ sáré rí ẹnìkan bíi just for 2 minutes. Ṣé ẹ mind? Because kò tí ẹ easy àti mọ́tò ládùúgbò yìí náà.
Mo mọ̀ yẹn because mo ti dúró fún ìbáyìí for some while now.
Ẹ máa kájọ lọ, mo kàn fẹ́ drop kíní kan fún sister mi.
Mi ò mind.
Brother Yomi, ẹ má ṣe iyèméjì lórí ọ̀rọ̀ tí mo ń sọ fún yín. Nítorí pé gbogbo ìdánwò tí ó yẹ ká ṣe fún ọmọbìnrin pátápátá láti ṣe tí ó sì yege. Fún ìdí èyí, ẹni tí ẹ lè fẹ́ ni o.
Ẹ wo pásítọ̀, ọ̀rọ̀ yóò yé yín dáadáa. Ó yé mi pé ẹ ti ṣèwádìí o, ẹ dẹ̀ ti ṣèdánwò fún, ó dẹ̀ yege. Àmọ́ bó ṣe ṣẹlẹ̀ lákọ̀ọ́kọ́ náà nìyí, tó jẹ́ pé ìwádìí fi hàn wípé obìnrin rere lọ́ọ̀dẹ̀ ọkọ ló máa jẹ́, ṣùgbọ́n ó turn out tó jẹ́ pé kì í ṣe obìnrin rere ìyẹn lọ. Eléyìí ṣe rí nǹkan tó rọ̀ mọ́ fámìlì àti mi, ó ní bá, ó ní bá, ó ní bá. Mi ò sọ pé ẹ já náà o, àbí pé Ọlọ́run ò sọre o, ṣùgbọ́n nǹkan tèmi sọ lélẹ̀ pé ẹ̀gbọ́n ẹ̀ àṣemáṣe tó ṣe nígbèsí ayé mi, òun ló affect ìgbéyàwó mi àkọ́kọ́. Irú ìwà tó dẹ̀ wù yẹn, ó lè jẹ́ pé inú family wọn bó ṣe máa ń ṣe nìyẹn. Tóbìnrin wà lélẹ̀ tó jẹ́ pé àbúrò ẹ̀ gangan gangan tó náà bá lọ hùwà tẹ́gbọ́n ẹ̀ hù nǹkan tí a dẹ̀ á bàjẹ́ ju tẹ̀gbọ́n lọ, because obìnrin sọ́kùnrin lélẹ̀.
Ó tọ̀rọ̀ lẹ sọ, ṣùgbọ́n níparí àdúrà ọjọ́ 3 tí a ṣe ni wọ́n fi gbé wá fún wa báyìí tí a ṣe rí pé ìyàwó yín ni, ìyàwó yín ni o, tó sì dá mi lójú pé ó máa ṣe sórí fún yín.
Gbọ́ ti ń pàtó, gbọ́ ti ń pàtó. Àmọ́ ẹ jọ̀ọ́, ẹ bá wa fàdúrà tì lẹ́yìn dáadáa, ó ṣe kókó. Ẹ ṣe pásítọ̀.
Ẹ jà dídì fún àdúrà.
Bọ̀dá mi, bí gbogbo ọ̀rọ̀ yìí ṣe jẹ́ nìyẹn o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣàtúnṣe sọ́rọ̀ yìí.
Bọ́tí níbo ni wọ́n àti láńlọ́ọ̀dù mi ti rìn pàdé? Báwo lẹ ṣe lè rìn pàdé? Ibo ló lọ tó fi rìn pàdé láńlọ́ọ̀dù mi?
Bọ̀dá mi, ṣe bí ẹ̀yin náà lẹ júwe ọ̀dọ̀ bàbá fún mi. Bàbá dẹ̀ ní ẹni àkọ́kọ́ tí n bá bá pàdé òun ni mo máa fi ṣọkọ. Ẹ jọ̀ọ́ bọ̀dá mi, ẹ bá ń tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ yìí, ẹ jọ̀ọ́.
Ah, ìyẹn lè jẹ́ o, ẹ́ lè jẹ́ o. Àmọ́ ẹni àkọ́kọ́, kí la wá fẹ́ ṣe sí yẹn báyìí sìn? Lóòótọ́ èmi mo júwe ọ̀dọ̀ bàbá fún ẹ. Bàbá dẹ̀ sọ pé ẹni àkọ́kọ́ tó bá bá pàdé. Ó dáa, mo ti gbọ́, màá wá nǹkan ṣe sí i, màá try best mi. Àmọ́ má jẹ́ kí n parọ́ fún ẹ, ó lè jẹ́ o. Èmi lèmi mọ̀ nǹkan tèmi sọ, ó lè jẹ́ o. Lọ wọlé.
Èmi náà rí i pé ó difficult díẹ̀, but Yomi, ṣòrí tí a bá fi dídá èmi, èmi á ní nǹkan tí pásítọ̀ ní kò ṣe ló yẹ kó ṣe. Bóyá kò gbé ọ̀rọ̀ ẹ̀gbọ́n lady yẹn, bóyá kò gbé tì sẹ́gbẹ̀ẹ́ kan, because ní tèmi o, àríru eléyìí rí, a máa fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. I mean, ìwọ náà ti sọ fún mi, onílédì yìí wife material ni, bóyá kó kúkú mú kó fẹ́.
Ọ̀rọ̀ yóò yé ẹ dáadáa, Kọ́lá. Ìwọ náà fira sí shoes mi. Sórí kò sí ọ̀tún rán pẹ̀lú gẹ̀ yìí o. Ó wà òkè, mo like ẹ, ó pé lóbìnrin, but kíní kan ló bàjá ọ jẹ́, family ẹ ní problem mi sí báyìí. Tí n bá fẹ́ kó mo fẹ́ fẹ́yàn tí mo ní ìkùnsínú àbí aáwọ̀ kan pẹ̀lú ẹbí ẹ̀ kankan, ó ní bó ṣe jẹ́. Nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ láàárín mi àti ẹbí ẹ̀ yẹn kì í ṣe nǹkan tó yẹ kí mo kàn lè dédé forgo. Ojú ọ̀la máa fi wúra wa. Ká ní mo fẹ́ fẹ́ òun nìkan sìn tí mi ní fẹ́ bí ẹ̀ ni. Ó wà òkè, but báwo ṣe máa fẹ́ èèyàn tí mi ní fẹ́ family ẹ̀, kò lè pay mi náà. Ọdún mo ń rò yẹn.
Ó dàbẹ̀ ni pé o ní point níbi tó dé yẹn, yeah, but kí ló wá fi èpò fẹ́ ṣe báyìí sìn?
Ọlá kò yé mi, Ọlọ́run, torí mo like ọmọ ẹ̀, ṣùgbọ́n nǹkan tó wà ń di èyí náà ni wàhálà. Tó bá ń pe meeting jọ kan tó kọ́ fẹ́ ṣe family meeting kan, ojú la fi máa fi wúra wa.
Well, tá a bá fi dídá èmi ṣá, èmi á sì dúró lórí pé kò fọmọdé kò yẹ ẹ nà ń fẹ́ ọmọdé ìgbàgbọ́ ọ̀rọ̀ ẹ̀gbọ́n ẹ̀sẹ̀.
Ah, yé mi o, bá ló yé mi lọ́mọ pa. Àrò àrò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ah.
Inú àwọn kò yí sí.
Ah, mi ò lè sọ pé báyìí náà.
Sàtúnjì, ẹ pẹ̀lẹ́ o.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Wàá rí.
Ẹ̀yin náà ni mo wá rí. Mi ò tiẹ̀ mọ ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi báyìí. Àmọ́ nǹkan tí mo ti wá rí yín fún gangan, òun náà ni nǹkan tí ó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀. Torí pé Yorùbá bọ̀ wọ́n sọ pé tí èèyàn bá gbàgbé ọ̀rọ̀ àná, èèyàn ò lè rí èèyàn bá ṣeré. Torí ẹ̀ ni mo ṣe wá bá yín pé kẹ́ jọ̀ọ́ nítorí Ọlọ́run lẹ́ẹ̀kan sí kẹ́ dáríjì mi. Nítorí ẹ̀yin náà ẹ wò, mo kọ̀ wò, mo kọ̀ jókòó lọ́jọ́ kan, mo wò pé kò sí ẹ̀dá tó wà láyé téṣù ò lè lò. Èṣù yẹn lò mí, mo fall gidi gan. Nítorí mo wòra mi pé èmi ṣé èmi ló yẹ kí wọ́n bá mi rú nǹkan báyẹn. Àmọ́ kò sí nǹkan tí èèyàn fẹ́ ṣe sí. Ẹ ṣáà jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ dáríjì mi. Ẹ mọ̀ pé téèyàn bá torí epo jẹ́ṣu, èèyàn á torí iṣu jẹ́po. Nísìn tí ẹ̀yin àti àbúrò mi tí Ọlọ́run ti fi nǹkan kan sí yín láàárín, tí mi dẹ̀ fẹ́ jẹ́ kí nǹkan tí mo ṣe látẹ̀yìnwá kó ba relationship yín jẹ́, torí ẹ̀ ni mo ṣe wá bá yín pé kẹ́ jọ̀ọ́ nítorí Ọlọ́run kẹ́ dáríjì mi. Mo dẹ̀ gbàládùra yìí pé ìfẹ́ tó wà láàárín ẹ̀yin méjèèjì, Ọlọ́run á jẹ́ kó bá yín kalẹ̀, kò ní dàrú.
Sàtúnjí, ẹ wò, lákọ̀ọ́kọ́ náà, tí ó bá yẹ pé inú mi ò yọ sí yín in any way, mi ò ní gbà kó wọnú compound mi náà. Bẹ́ẹ̀ni.
Ó tiẹ̀ yà mí lẹ́nu nígbà tí ẹ sọ pé kí n jókòó, pé ń ṣe nǹkan kan lọ́wọ́.
Ẹ rí, Ọlọ́run fi ń ṣe sábàbí ni.
Ayé abẹ́rẹ́ Ọlọ́run.
Láti lè jẹ́ kí n mọ irú ẹ tí mo fẹ́ sílé. Ó lè ṣẹlẹ̀ sọ́dọ̀ ẹlòmíì, ó jẹ́ pé ẹlòmíì ní tí mi dẹ̀ ní mọ̀, wá dẹ̀ máa ṣe lẹ́yìn mi. Pé Ọlọ́run jẹ́ kó jẹ́ ẹ̀yin ní ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí, tí mo dẹ̀ tún rí yín. Ẹ mọ̀ pé ìgbésí ayé mi kan lẹ tún ṣe ń bì kan mẹ́ẹ̀ tẹ́ mọ̀ ìyẹn ẹni. Àti pé Ọlọ́run fẹ́ kí èmi àti yín tún pàdé again. Òun ló jẹ́ kí ó ṣe é ṣe kí èmi àti àbúrò yín ká pàdé ra. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo ti ń rò pé ẹni tí mo nífẹ̀ẹ́ yìí tó jẹ́ pé kò sí nǹkan kan náà tó lè ṣẹlẹ̀ tí mi ò ní fi fẹ́ sílé. Ṣó dáa kí n fẹ́yàwó kí n má fẹ́ bí ẹ? Èmi náà ti ń wọ́nà tó yẹ kí n máa fi rí yín tẹ́lẹ̀ tá a máa fi jọ reconcile ọ̀rọ̀ yìí, tí wọ́n á mọ̀ pé ó ti tán nú mi. Torí à ń ṣe Ọlọ́run, Ọlọ́run dáríjì wá. Òun ní táwa ẹ̀dá lásán. Ẹ wò ó ti tán nú mi pátápátá.
Ẹ ṣé gan.
Inú tèmi gan dùn sí mi.
Ẹ ṣé gan. Ṣé rí, mo tún wá ń gbàládùra pé ìfẹ́ tó wà láàárín ẹ̀yin méjèèjì kò ní já.
Àmín, àmín.
Mo ti wá dín lọ báyìí. Mo ti dín lọ, mo lè fẹ̀yìntì.
Àbí kò sí wàhálà. Kí ni kí n fi ṣe láyé ìjọsìn?
Chairman, àbí ẹ jẹ́ kí n padà pè yín chairman. Yes, ẹ mọ nǹkan tí mo mú tẹ́lẹ̀.
Mọ́sù yẹn náà ṣe ni.
Ah, dádùbúlẹ̀.
Ok, wọ́n fẹ́ẹ́ sáré mu wá. Ẹ bọ̀ kò ní dáa kí a tún fi ṣe èyí tẹ́lẹ̀ o.
Láìláì, ah, mo ti di born again. Mo ti di born again.
Ó dá, ó dá, ó
Mo ti di born again. Ẹ ṣé gan. Ah, chairman, ó ga, èèyàn ńlá. Ah, èṣù lágbára kò ní gbàlà o. Mo fẹ́ da ilé aláyọ̀ rú.
My dear. Ṣé ṣá enjoy ara ẹ ṣá? Ṣé o enjoy ara ẹ ṣá?
Orí pápá yọ nìkan ẹ̀. Ìgbà tí mi bá tún enjoy ẹ pẹ̀lú nǹkan tó ṣe, ládùúrú nǹkan tó ṣe fún mi, ah, that means mọ́ṣúárì ló kù tí màá bára mi.
O ṣe ọ̀pọ̀ enjoy mi.
Ah, ó ti fẹ́ bá yé mi jẹ́ ọlọ́. Ah, you're too good. Eh, baby. Ó tiẹ̀ ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Okay.
Ṣorí, anyway, nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ, mi ò ní fẹ́ yẹ kó fi ṣe bí rárá. Torí mo máa ń ro, and each time tí n bá ti ń ro ọ̀rọ̀ yẹn, ó máa ń rí bákan lọ́kàn mi. Baby, ṣorí nǹkan tá à ń ṣe mi ò fẹ́ jẹ́ ká ṣe mọ́. Yes, mi ò fẹ́ jẹ́ ká ṣe mọ́.
Sórí ìgbà tó pè mí tí o sọ fún mi pé ẹ ò fẹ́ rí mi ìgbà kan àwo kan ibi, mi ò kọ́kọ́ fẹ́ wá. Àmọ́ mo kọ̀ wípé anyway, wọ́n máa ní ojú tó ti mọ́ra rí kò lè sọ pé òun ò mọ́ra mọ́. Nǹkan tí mo ṣe wá nìyẹn. Every time tí a bá ti ń ṣe iṣẹ́ ló máa ń dàbí ẹni pé mò ń ṣe nǹkan tọ́lọ́run ò nífẹ̀ẹ́ sí. Àní nǹkan tọ́lọ́run ò nífẹ̀ẹ́ sí ni. Mo fẹ́ jẹ́ ká stop ẹ̀. Mo fẹ́ jẹ́ ká stop ẹ̀. Inú mi á dẹ̀ dùn tó bá lè understand mi.
Ah ah, ó ní point. Ó ní point. Ó yẹ ká stop ẹ lóòótọ́. Ṣebí torí ẹ̀ náà ni èmi ṣe ẹni tó kúrò ní ọkọ ni wọ́n náà ṣe lose ìyàwó ẹ̀. Mo understand ẹ̀. Ojú tó ti mọra rí yẹn kò lè sọ pé òun ò mọra rí mọ́. Olú jẹ́ kémi náà pè é pé kó wá bá mi bí báyìí. Mo ní ọ̀rọ̀ kan láti sọ fún ẹ, mo dẹ̀ ní nǹkan láti béèrè lọ́wọ́ ẹ. Ní sùúrù. Mo fẹ́ kó bá mi wo kíní. Ó nìyẹn. Ó yà ẹ́ lẹ́nu àbí? Ta ló wà ń bẹ̀yẹn pẹ̀lú ọkọ mi? Ìwọ. Ìwọ. Ó rò pé o lè lo ọgbọ́n ète kankan láti fẹ́ àbúrò ẹ̀ fún ọkọ tèmi lẹ́yìn ìgbà tó lé mi jáde kúrò nílé ọkọ tán.
No, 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 no.
Òun dẹni tó ń kálò ló ń sìn àbí?
Kò ń ṣe mi ni mo fà o.
O mọ̀ àbí? Ó dẹ̀ rò pé ìgbéyàwó yìí á ṣe é ṣe ṣá.
Ẹ kò ṣàṣàgbára tiwa. Tí o bá ti ń ṣàgbára tiwa, ó wẹ́ tó ló bá ní kó ṣe ń ṣe, a ṣe ń ṣe.
Ó ti yé
Mi ò sórí bí kinní yẹn bó bí Ọlọ́run ṣe yí kinní yẹn bó ṣe wáyé. Ọlọ́run nìkan ló yé.
Mo ń gbádùn ẹ gan tó rọ̀fẹ́ ló ń gbáyé. Ṣé wàá rí ìgbéyàwó yìí, ẹ̀yìn ẹ̀ náà ti máa ṣe.
Ìjọ tó lọ ẹ ìṣòrí ó dáa, ó mọ nǹkan tó ṣẹlẹ̀, máa pẹ́ àbúrò mi jókòó. Máa jẹ́.
Kò sí ọ̀rọ̀ lẹ́nu ẹ mọ́. Mi ò fẹ́ gbọ́ nǹkan kan lẹ́nu ẹ. Ìwọ, ìwọ, ìwọ. O rò pé o lè bá ayé mi jẹ́ tán. Kó o lọ kó sọ pé a lè ṣe nǹkan kan mọ́. Ìgbéyàwó yìí ẹ̀yìn ẹ náà ti máa ṣe. Gbàgbé sọ fún ẹ yẹn.
Níbo ló ti rí bọ̀?
Nǹkan tí ojú ọ̀dàlẹ̀ máa ń rí, olójú ẹ̀ máa rí sí. Bastard. Ìwọ. O rò pé o lè bá ayé mi jẹ́. O lè fẹ́ lọ bẹ́ẹ̀ yẹn. Kò ṣeé ṣe. Yọ̀mí ọmọ Àbẹ̀bí àti wọ́n Bísọ́lá Balógun. Ìgbéyàwó tẹ fẹ́ ṣe yìí kò ní ṣeé ṣe. Ibikíbi tẹ́yìn méjì bá wà, kẹ́ ẹ ya wèrè ní, kẹ́ ẹ ya wèrè ní. Tó bá fẹ́fẹ́ kí ìfẹ́ kó má kọ̀gí oko lára. Pó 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 kó rí bẹ́ẹ̀. Yé! Yé! Ah! Yé! Ah! Ah! Orí mi. Ah! Yé! Ah! Ah! Orí mi. Yé! Ah! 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 Yé! Yé!
Ìwọ lọ́hùn níbi tí ọmọbìnrin parí ayé sí, ẹni tó ní opportunity Láàárọ̀ ọjọ́ ẹ̀ tó wá fojú kòkòrò àti ìwà wàrà tó fi dànù. Má ṣe o.
Wèrè wò mí jẹ́.
Àwí fọmọ ẹni àgbọ̀. Ṣe.